No be small thing. Every day na im different different thing na im dey come out. Make una come hear wetin don come out again. Karimo, Wunmi, Mama Mohbad, everywhere. I first talk am say one day, one day, monkey go go market, e no go return. I know say and I believe say one day dem go tire, the whole secret go begin dey come out. My people, make una hear this secret all by una sef. You understand?
Because of the over recent attack.
Una hear am o.
Maybe her ways too might not be pure.
Ah ah.
We don't know. Ṣé o bá obìnrin?
Shey no be you be this one? Na him na. So my correct people, as I hear this gist, I say, hey, this life na wow. Eh?
Aburú. You understand? Nígbà tí wàhálà bá pọ̀ jù, ẹ ọwọ́ màmá yẹn lè má mọ̀ ọ́ nípa pé ká ló
Hey,
ká ló bí Mohbad gẹ́gẹ́ ní sẹ́sì fún.
Be happening to his son.
And that was what
Me Wunmi is never in place of choosing anything in Aloba's family. Okay? Please be guided. Be guided. Ojuabe, be guided. Even though what you are talking about is right, but your suggestion is a no-no for the people that are doing real justice for Mohbad.
Should be Ìyá Mohbad sample. And that is the only way tí wọ́n fi lè mọ̀ bóyá ọmọ yẹn, bóyá bàbá ẹ̀ yẹn ló bí fún àbí ìyá ẹ̀.
That is not the only way, Ojuabe. Ojuabe, that is not the only way. Ojuabe, ẹ kó dànù. That is not the only way. Okay? Mohbad himself, they are going to use the tissue of Mohbad to do the DNA. That is not, Iya Mohbad cannot, Iya Mohbad is not a determinant factor in this DNA of a thing. Okay? Iya Mohbad cannot be the determinant factor. Okay, please be guided. Ojuabe, if you are suggesting, let that suggestion, let it be in your pocket. Suggest. Okay? Your suggestion, you should not make your suggestion to be, to want, you should not make it to, you should not force your suggestion on Baba Mohbad. Or you should not force your suggestion on the public that are looking for, that want Wunmi to do DNA. We want Wunmi to do DNA. There are some riffraffs, there are some glutons that has collected money in this justice for Mohbad that are saying they don't want DNA. But for we that we want to pay the money, that we want to contribute for this DNA, we don't want that your suggestion. We don't want the suggestion of you saying that we should, for you saying that before we can get real or authentic result of DNA, we must use Iya Mohbad. That is a no-no. We are going to use Mohbad. They are going to use the tissue in Mohbad's body and not from Iya Mohbad. Please, Ojuabe, be guided once again.
And òun náà ni mò ń sọ nísìnyí. For real, yeah. Because, yeah, Kogi Jewels. Why I suspected that woman recently because of her recent attack. Maybe her ways too might not be pure. We don't know. Ṣé mo gbé àwọn obìnrin aburú? You understand? Nígbà tí wàhálà bá pọ̀ jù, ẹ ọwọ́ màmá yẹn lè má mọ̀ ọ́ nípa pé ta ló bí Mohbad gẹ́gẹ́ in recent.
See, listen to yourself. You are even saying that Iya Mohbad is not clean. You said Iya Mohbad is not clean, that Iya Mohbad's hands might not be clean concerning the birth of Mohbad. So you can see, Since you even know that Iya Mohbad's hands are not clean, so let us use Mohbad himself. Let us use Mohbad himself. Okay, please. We are not using Iya Mohbad because Iya Mohbad is promiscuous.
Fún àbí tí wọ́n bá dẹ̀ lè jáde, wọ́n ti fi ṣàwàdà rí. She has said it out of, I'm telling you, wọ́n ti sọ jáde ní ẹ̀ka rẹ́rìn ni wípé ẹ wọ́n bá fọmọ mi lẹ̀ kí ṣò lóbi ṣe rí àwọn obìnrin aburú ju eku lọ. Aburú àwa ni ìgbà míì wà á kì í mẹ́ta bímọ fún ọ̀pọ̀ nù wa àkànní jáde wá sọ online ni kíní yẹn ó ti dàrú níbi tá a ti ń tíbi tá a ti ń rìnrìn tá a ti ń rìnrìn tí ò yẹ ká rìn lọ, kíní yẹn ti máa ń dàrú. So if they are going to use ẹ mọ̀ rẹ́rìn, ọ̀rọ̀ mi máa ń pa yín lẹ́rìn. All these side attractions can be removed. Ọlọ́run can be removed because èmi kan tó wo another attack tọmọ yẹn máa tún ní ni because these people are not going to stop anytime.
Please, let's stop, let's stop, let's stop. Ojú Abẹ, we are not going to stop anytime because we demand Wunmi to do DNA for Liam. We want Wunmi to do DNA for Liam. You got that right. Ojú Abẹ, you got that right because we aren't going to stop calling Wunmi for the DNA. It is only the glutons in Justice for Mohbad that has stopped talking about justice, I mean, that has stopped talking about DNA. But for we that we are looking in, we are, you know, that we are dissecting all areas in the pie of Mohbad. We are looking towards the DNA as a motive of buying Mohbad. So we aren't going to stop anytime soon.
Which topic can drop? Okay, I'm not distracting you. So nǹkan tí mo sọ nísìnyí, ṣé ti di pé to some people now, ọ̀rọ̀ mi jọ ó jọ ọ̀rọ̀ tí kò wà okay because it does not go your way. And the only thing that can give Wunmi that peace of mind is that DNA. I swear, they are not stopping. And I'm suggesting now that we should do a live DNA sponsored by all of us that love this girl. And you are saying now, pé kò jọ, you are not the one they are attacking. That is why it is easier for you to start typing, that is it. Let's do live DNA. Let it be live streaming DNA. Ẹ má drop mi, Pinky, ṣẹgbẹ́ kárí láì. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rò pé ẹ fẹ́ drop mi náà, mi ì ní bínú. Ẹgbẹ́ wọn ní kí n drop my phone. Mi ì ní bínú. But I'm just telling you that this war, ẹ̀yin nìkan kọ́ ni kíní yẹn à ẹ̀yin tẹ̀ wà ní comment section pẹ̀lú wọn.
Ṣáàpù ni.
Ẹ bá fẹ́ wá ikú tó pa ọmọ mi sà, wọ́n á ṣe DNA, màá dẹ̀ tọ́ka sẹ́ni tó pa ọmọ mi.
Ẹ̀yin ti mọ̀ ọ́.
Àmì ló pa Mohbad. Jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́.
Live streaming DNA just to let them know.
Arifa.
So, Wumi, you can hear that. I told you, I said the DNA is a must. DNA is a must for you to do. Because all of a sudden, Wumi has gone back to her hiding. She has gone back to her hiding. She's no longer talking. She's no longer concerned about doing DNA. Let's listen to Iya Iyabo.
Mo yín àti lórí program Vengeance. Tẹ bá rí threatening tí mo ti ń gbà, threatening tí mo
Iya, I mean, this Madam Iyabo, Madam Iyabo, you know that Madam Iyabo promised coming out on Sunday.
threatening tí mo ti ń gbà.
But unfortunately, she didn't come. She did not come. She didn't meet up with the appointment. Okay. So she came out now to come and tell us that The reason why she couldn't come on Sunday was because she was being threatened. She was being threatened. Who are those threatening Madam Iyabo? She said people from Nigeria, even from UK, that they kept on calling her, they kept on calling her number. How do they have a number? How? The question is, how do they have their number? If not that it was the person that Madam Iyabo was calling that gave out a number to people to be calling her that she must not come out. They are the one threatening this woman. Who gave out a number to these people threatening Madam Iyabo? If not for the person that Madam Iyabo was talking to, why must they be calling her to threaten her? For what? Why must they be threatening Madam Iyabo? Why? Why? What has she done? She came out to say something about Oba Elegushi, and she said she'll be bringing out some proof. She'll be coming out to give us some, to prove herself. So why are you not allowing her to come out on that Sunday that everybody were waiting for Madam Iyabo to come out and talk? But you guys kept on threatening her life. Why are you threatening her? Assuming she lives in Nigeria, you would have gone straight to buy this woman because you don't want the truth to come out. You will be exposed one after the other. By God's grace, you will be exposed. You cannot hide. You cannot hide. You will be exposed. The evildoers will be exposed. Ẹ lè hide. Ẹ lè hide. Ọlọ́run máa tú àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèkà, gbogbo ẹ̀yin aṣebi tẹ́ ẹ wà nínú kọ̀rọ̀, tẹ́ ẹ ń tafà sínú òkùnkùn, Ọlọ́run máa tú àṣírí yín. Why were you threatening this woman? Why threatening this woman? Who gave out her number to these people threatening her? Who? If not for the person that this woman was talking with. Why are you afraid? Why don't you want this Madam Iyabo to come out? Why? Why? If not that you guys are evil, why do you prevented her from come? Why do you stop her from coming? From coming out to speak her truth, to speak what she knows. Shebi she was the one talking. Let her talk now. Was the one talking, you let her talk. You don't need to be intimidating her. You don't need to be stopping her. You don't need to be threatening her life. Why threatening her life? Does that mean she will not come out to talk? She will. She will. Of course she will. She will still come out to talk. So listen to her as she talks.
Direct call from Nigeria, from UK, ó lágbára. Torí threatening tí mo ti ń gbà, direct call from Nigeria, from UK, ó lágbára. Torí ẹ̀ ní ìṣe jáde níjọ́ Sunday, because wọ́n kìlọ̀ fún mi gidi ní pé tí bá jáde níjọ́ Sunday, màá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Torí ẹ̀ ní mo ṣe jáde.
Now you see that Sunday they threatened Madam Iyabo that if she dare come outside, that she will see that her eyes will see what she doesn't want to see. That they will make life miserable for her. You see, why are these people afraid? Why are they not allowing this woman to talk? After all, she has a name. She said she is Iyabo Oyerinde. So allow her to use her mouth to talk. I don't know why you guys are threatening her. Why? Why the threat? You don't want her to talk. They play.
You don't want her to talk, abi? Dey play. It's your name, Dey play.
السلام عليكم. One game, please. One game. Baby, اشتري له طعام، please. One game.
Lè bàjẹ́. Wọ́n lọ gbòòṣì báyìí. Èmi dá fún ẹ lóṣì.
Máa jáde mi ní sọjọ́ tí máa jáde. Wọ́n ṣe rí díẹ̀ direct call from Nigeria, from UK, ó lágbára. Torí ẹ̀ ní mi ṣe jáde níjọ́ Sunday, because wọ́n kìlọ̀ fún mi gidi ní pé tí máa jáde níjọ́ Sunday, màá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Torí ẹ̀ ní mi ṣe jáde. Bọ̀ máa jáde, mi ní sọjọ́ tí máa jáde. Wọ́n ṣe rí DNA yẹn, kò tí ì sí bàbá ńlá bàbá bàbá ńlá bàbá bàbá Wùmí Cynthia Adébánjọ tó máa ní wọn ò ní ṣe DNA yẹn.
Wunmi, can you hear that? This woman kept on emphasizing on that DNA. She said they never born grand grand grandfather of Wunmi, that they never born her well. Make she talk say she no go do DNA. She said that DNA is the principal reason why Mohbad kpai, that that DNA must be done. She insisted that the DNA must be done. Okay, so let's continue.
Wàláì, wọ́n máa ṣe. Ìjàpá ní tóun ò bá ti pé kóun má tiẹ̀ gún bẹ̀, ó ní tapá títọ́ làwọn máa rún sí i. Wọ́n ti ṣe ti.
She even made a proverb. She said, tortoise said, even if I did not sweeten your soup, that you will use his hand, his legs, his everything, so that you will use it to cook that soup, so that everything, e go dey okay. Invariably, she meant that anything it takes for Baba Mohbad to carry out this DNA, that it must be done. Because DNA is the only reason, is one of the cogent reason why Wunmi kpaid Mohbad, that anything it takes for Baba Mohbad to make sure that the DNA is done should be taken, should be considered.
Toxicology wọ́n bà yẹn jẹ́, but DNA yìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin host, ẹ fi àwọn làtí sílẹ̀ o. Distraction náà jẹ́ o. Orí DNA yẹn ni kẹ́ ẹ jẹ́ ká máa mà mọ́, ẹ má dẹ̀ jẹ́ ká fi Wùnmí sílẹ̀. Wùnmí mọ ikú tó pa Mohbad. Gbogbo tí wọ́n ń sọ láti jẹ́ ẹ̀, mi ò dispute ẹ̀.
Darf ich vorstellen? Filou, moderne Tierarztpraxis in deiner Stadt.
Fast, man schreibt Filu. Aber ansonsten hast du vollkommen recht.
Ach so, ja klar. Und warum sieht's hier aus wie in einem Café?
Naja, weil uns wichtig ist, dass sich hier alle wohlfühlen.
Mi dispute ẹ o. Wọ́n bà yẹn jẹ́, but DNA yìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin host, ẹ fi àwọn làtí sílẹ̀ o. Distraction náà jẹ́ o. Orí DNA yẹn ni kẹ́ ẹ jẹ́ ká máa mà mọ́, ẹ má dẹ̀ jẹ́ ká fi Wùnmí sílẹ̀. Wùnmí mọ ikú tó pa Mohbad. Gbogbo tí wọ́n ń sọ láti jẹ́ ẹ̀, mi ò dispute ẹ̀. Mi dispute ẹ o. Nǹkan kan ni mo mọ̀ ní pé.
Tẹ́mi ọmọ Ọlọ́run, are you abusing Madam Iyabo? You said back to sender.
Ah, are you referring to? Okay. Mummy, ẹ̀yin kọ́ ló ń bá wí máa ẹ kúrọ̀lẹ́ mà. Kò ń ṣẹ̀yìn ló ń bá wí, ara wa ni. Ẹ̀yin kọ́ ló ń kó. Bóyá comment ẹ̀, maybe the comment is not explanatory enough. Ẹ̀yin kọ́ ló ń bá wí, kò lè bá yín wí. Ṣẹ gbọ́ mà, kò lè bá yín wí. Ẹ̀yin kọ́.
Mi sílẹ̀. Wùnmí mọ ikú tó pa Mohbad. Gbogbo tí wọ́n ń sọ látijọ́ yẹn, mi ò dispute ẹ̀.
She said we should not leave Wunmi alone and that we should leave, what's his name? Igewedu Lati. Please, I'm using this medium right now. Please, all the hosts, let us leave Lati right now. Okay? We are not leaving Lati. Maybe we are not leaving Lati because we are Ojo. Kí ló ń jẹ́ Ojo? No, not that we are Ojo, but because Lati, you see, all of them, they've been given assignment to do in order for them to distract us from talking about this. Okay, they've been, yeah. Ehen. It's not that we are weak, not that we are weak or we cannot face Lati, okay? But I can now see, because of what Madam Iyabo said right now. So I now reason along with her that yes, it is true that we should leave Lati, we should leave all of them, okay? Let us just focus on DNA. Okay, let us leave Lati alone. Lati will drag Baba Mohbad to any, let him continue dragging Baba Mohbad. Thank you, coward, coward yẹn mo fẹ́ rántí. Thank you so much. Let Lati continue to drag Baba Mohbad. Who is this? Yeti, your future wife. Please, I will mute you. Yeti, I will mute you. Yeti, I will mute you. Okay? Who will pay for the DNA? I will pay. Yeti, Comfy will pay for all the DNA. I, Comfy, will pay for the DNA. Okay? Okay? Ehen. You can go and feed your people back. Comfy will pay for the DNA. Okay? Everything is going to my, you know, is on my own account. I'm going to pay. Please. Comfy is going to pay for the DNA. We are going to do tissue-based DNA, àbí kí náà ti ń pè, tissue-based DNA. And we are not doing it with Iya Mohbad. Who is Iya Mohbad? Who is Iya Mohbad? Mohbad does not have father, have mother. Mohbad does not have mother. I will pay it. I'm going to fund it. Okay? Yeti, I am going to fund it. If you like, say, Comfy, you don't have money. Kiri kan. Maybe I have money oh, or I don't have money. Ìpàdé ó di ojú ọ̀dàn. Whether I have money or I don't have, ìpàdé dorí ọ̀dàn. Let the time comes. And please, I want to sound this warning to all the olórí burúkus. I want to sound this warning to anti-DNAs. I want to sound this warning to the anti-DNA hosts, anti-DNA bloggers. Please, when the time comes, tá bá ti ń sọ̀rọ̀ DNA wa, when the time comes, please do not interfere. Do not interfere. Okay? Do not interfere. Tá bá ti ń raise owó DNA wa, please, we are not referring to you. We are going to raise money. Ẹ gbọ́ mi àbẹ́ dáhùn. The anti-DNAs. Ẹ̀yin cry cry baby, We are going to raise money. The anti-DNA, ikú máa pa yín tẹ́ bá fi 10 kọ́bọ̀ sí. Ikú máa pa yín. Ikú ó máa pa yín tẹ́ bá fi 10 kọ́bọ̀ yín sí. Because we will not come to you. We will not come to you. We the pro DNAs, àwa la máa máa sọ láàrin ara wa on our platforms. And the people, àwọn gallant commenters, the gallant people tẹ́pọ́n máa donate, they will donate. Ikú máa pa gbogbo ẹ̀yin anti-DNAs. We are going to raise money and we will raise it. Ẹ dẹ̀ máa gbé ògùn jẹ. We will make sure pé ẹ gbé ògùn jẹ. We will raise it. Read my lips. We are going to contribute for DNA. All anti-DNAs should please mute. They should mute. All anti-DNA should go and die. Yes. All anti-DNAs should go and buy. We are going to raise the money. When the time comes, you will all see. Etí lẹ máa fi gbọ́. Etí yín báyìí lẹ máa fi gbọ́. If you put your 10 kobo in that owó tá a bá ń raise, with that your money that you put money, that money will turn to curse on your head, on your generation. Ẹ̀yin anti DNA, ẹ̀yin anti DNA, we are going to raise funds. Ikú, ikú, ikú ó yára bá mi pa yín. DNA is a must. DNA is a must. It is sacrosanct. It is a must. Ẹ máa sun ẹkún, màá gbé korobá síwájú mi, màá gbé korobá síbẹ̀, màá gbé korobá síwájú mi báyìí. Any day tá a bá ti ń raise fund, I will put bucket in my front so that you can start crying inside. Orí yín ti burú. We will contribute it, either the devil likes it or not.
Mi dispute ẹ o. Nǹkan kan ni mo mọ̀ ní pé bí ikú ilé ò bá pa ni, tòde ò lè rí èèyàn pa. Ikú wọ́n dẹ̀ ní pé kò nǹkan kò ní ṣàgbà kó má ṣe lójú fìrí. Mohbad ò ṣàdédé kú. Tó bá jẹ́ ẹni tí wọ́n wí yẹn náà ló pa á bọ́, kì í ṣe pé òun ló wọlé tó wá pa á. Ó ní èèyàn kan tí wọ́n lò láti pa òun láti pa.
You are right. Madam Iyabo is right. What she said was there are some people that came. There are some, in fact, we can see now that there are some boys that came inside that house. People like kí lorúkọ bọ̀bọ́ yìí? This guy with dreadlock, Ade West, and the other guy, OG. You can see that they have swollen faces, swollen head, swollen whatever. Eh? They came inside that house to support Wunmi to beat Mohbad to death. That was what she meant. They came inside that house to beat Mohbad to death because Mohbad to beat Wunmi. Mohbad beat Wunmi to the extent of her having horns, punches like this on her forehead. So what are we talking about? What she's saying, she's not wrong in what she's saying. Because our gangan, we saw it. We saw punches on Wumi's head. So what are you talking about? Ikú máa pa gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń threaten ìyá yẹn. Why are you threatening her? Who gave her number out if not the person that she was talking with? Ikú máa pa gbogbo yín papọ̀, ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ fi nọ́mbà ìyá yẹn tẹ́ fi síta fáwọn tó máa máa threaten ìyá yẹn, ikú òjijì máa pa yín, stroke máa mú yín lápá, àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ máa ṣe yín, stroke máa mú yín sẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ lọ ju nọ́mbà ìyá yẹn síta kọ́ máa threaten ìyá yẹn. Who are those threatening that woman in in UK. This Otuba is living in UK. Otuba is fond of threatening people. Otuba, Otuba, you must be one of those threatening this woman. Otuba, Otuba, not Otuba Elegbo. Otuba in UK. Otuba Temitope, ikú máa pa ẹ́ ló ṣàlàyé bàjẹ́. I want your fake letter again in my green app. Send your fake letter in my green app. Kó gbọ́jọ́ ikú ní kíákíá. Olóṣì. Ọ̀túnba Tèmítọ́pẹ́, she, I mean, is one of them threatening this woman. I know he will be one of them because he's fond of that.
Mohbad.
That is the question. Where do they get her number from? They got her number from the person that he and this Madam Yabo were talking together. As in, the woman and the person that was talking with Madam Yabo, that's the person that gave out the number. Because how did they got Madam Iyabo's number? That they were now calling her, calling her. Orí yín ti burú, ẹ ti ya wèrè mọ́ tilẹ̀. Àkọ́bí yín ó máa fò ṣánlẹ̀ kú. Àbí, I mean, second born yín, third born yín, àbí gbẹ̀yìn ọmọ yín máa kú.
Ẹni tí wọ́n dẹ̀ lò inú ilé yẹn náà ló wà. Ó lé ilé ló kó ó lé ilé jáde. DNA yẹn, ẹ má ẹ wọ, ẹ má gbọ́ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ àwọn làtí ẹ má tẹ̀ ẹ má.
A gbọ́ nǹkan kan mọ́, a gbọ́ anything mọ́. Let Lati continue to bark. Let Atiso Lati di Rottweiler. We've turned him to Rottweiler. Let him continue to bark. Please, all hosts, let us continue to post about DNA. Let's continue to talk, deliberate on DNA. Let's continue to play videos about DNA. Let's continue to play music. Tani Baba Baby, anything about DNA. Let's continue to play it. You see, Lati is just a distractor. He is a born distractor. We shouldn't give him relevance anymore. Okay? When the time comes, we can answer him, but not now. À ń ṣe ọ̀rọ̀ DNA ni. They don't want us to talk about it. Ẹ fẹ́ fi àkàrà, ẹ fẹ́ fi gba nǹkan lọ lọ́wọ́ wa, lọ́wọ́ ọmọdé wa, irọ́ lẹ pa. Irọ́, you cannot. You cannot. We are too wise for that. We are too wise for that. Ànígbà àtẹ̀lẹ́gbà láyé. Please, every host, let us be focused. Let us focus on DNA. Okay? Nonsense. DNA is the answer. And Mẹ́tàlá Wùmí cannot say no. Mẹ́tàlá Wùmí cannot say no.
Sọ nǹkan kan mọ́ lórí wọn. Orí Wùnmí àti DNA. A dẹ̀ máa ṣe justice fún ọmọ Liam yẹn. Wọ́n tiẹ̀ ní mo gbọ́ nbìkan lánàá tí wọ́n náà sọ pé wọ́n ti change orúkọ ẹ̀. Wọ́n náà ti change orúkọ ẹ̀ because wọn ò fẹ́ kórúkọ yẹn kó mọ lára dàgbà, pé wọ́n ti change orúkọ ọmọ yẹn. Mi wàá mọ orúkọ tó change ẹ̀ sí báyìí. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀yìn. DNA yẹn ni, ta ni bàbá baby? Ó ní wọ́n gbé.
Wọ́n tẹ̀ sọ, Fọláṣadé even said it. Fọláṣadé said Wunmi has changed the boy's name. Eh? That Wunmi has done passport for that boy and she has changed the name. That she used another name entirely. She used another name for that boy. DNA is a sure banker. A máa ṣe DNA yẹn. A máa ṣe DNA. A máa ṣe DNA. I don't, all of a sudden, all of them, they started hiding. They started talking against DNA. Ah, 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 ah.
Ah ah, tó bá ń pèèyàn ní àbí fún rárá, èèyàn máa pa fún ẹ̀ mọ́ ni. You see, all of them, that's, you see, there are so many factors to be considered for you to know that these people have been paid. Why are they now saying no to DNA? Hey, God. Hey, have they forgotten so soon? Wípé a jọ ń pariwo DNA, DNA is a must, DNA is a must. So kí ni nǹkan tó change ẹ̀ ń sìn? Is it because you don't want to pay? Don't pay. Don't pay. Is it because you don't want to pay money? You don't want to contribute money? That's why you suddenly change and say, it's not the DNA, o. You are not supporting the DNA. Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ojú yín ló máa ṣe. Eh? We are not forcing you to, we don't even want anti-DNA people to pay. Don't contribute. Don't contribute. We will fund it. A máa fund it. Okay? We go fund am. Ah, all of a sudden, all of them said no to DNA, no to DNA. They turn to the Wunmi team. They turn to all these not say no to àbí kí náà sọ, say no to DNA. All this Wunmi team. Because you don't want to contribute. Tẹ́ bá I will, mo máa ṣẹ́ ìpè fún yín if you should contribute a dime. If any anti-DNA should contribute a dime to this our DNA stuff, owó yẹn lẹ máa fi sin òkú ọmọ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin anti DNA, tẹ́ bá sọ wípé you just want to test it, ẹ wá lọ fi $1 síbẹ̀. For you to have done that, ẹ máa fi ọwọ́ yín yẹn máa fi gbé ọmọ yín sí. Bẹ́ẹ̀ ni, don't contribute. Do not contribute. Anti-DNAs should not contribute. You don't want your money. We don't want your money. Please. Àtó gbangba sùn lóye, a máa contribute owó yẹn. We don't want you. We don't want you. Olówó kì í pariwo. Ẹ̀yin olòṣì lẹ máa máa gbó káàkiri. Only you are all paupers. Ẹ lọ get out, kẹ get out. Tó lórí burúkú, olórí burúkú ètò ló ń jẹ́ Papa Bingo yìí, ó máa gbókú níṣẹ́. Ẹ̀yin Rottweilers, ẹ pọ̀ nínú justice yìí. Gbígbó ni ẹ máa gbókú. Ẹ máa gbókú ni. Bẹ́ẹ̀ ni, you cannot distract us. A máa pa yín tì. A máa kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fi ààbò fún adìyẹ yín. Ẹ máa ṣorí burúkú yín. We will not look at you. We will not mind you. But for you to distract us, ẹni tó fún yín lówó kó lọ gba owó, kó lọ gba refund. You cannot distract us. Okay? You can't distract us. In fact, the people that sent you to come and distract us, wọ́n máa, they will be biting their fingers. Wípé kí ló dé tí ẹ lè tí tẹ́ pé iṣẹ́ tí wọ́n rán yín ẹ lè jẹ, ẹ ní lè jẹ. I will make sure I frustrate your reasons for distracting us. We are going to frustrate you. Please, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa DNA. DNA nìkan ni o. DNA nìkan, ẹ palà títì, not because pé bóyá òjò ni wá, pé we are not cowards, we are not, but because we don't want you to distract us. We will continue to remind Wunmi every day that she should not forget she will do that DNA. You will do it. You will do the DNA. Wàá ṣe mọ̀nàkà. You go do am. Wunmi, you go do that DNA.
When the time comes, Baba Mohbad, they will send you letter. You will get your letter for the date of the appointment. Okay? You will be notified. The day you will carry your son to where they want to take his sample. Distraction kankan, no, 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 not this time around. We are not tired of you. Gbogbo ẹ̀yin noise makers yẹn, we are not tired of you, but we want to face this DNA because you were paid to come and distract us, to come and make us not to talk about DNA. And it is sacrosanct. We are going to be talking about DNA every time. DNA every time. Ẹ ti ya wèrè. Ẹ ti ya wèrè mọ́ tilẹ̀. Bẹ́ẹ̀ ni mà, period. Period. DNA ni. Wọn tí bí yín kú kẹ wá distract wa. Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin àti ta ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ give submission, ẹ jọ̀ọ́, ẹ bá wa give submission lórí DNA. DNA nìkan ni, DNA nìkan la fẹ́ gbọ́. Ẹ má tẹ, ẹ jẹ́ kí Láti máa ṣorí burúkú. When the time comes, Láti máa, ó máa jẹ ìyá ẹ̀, á jẹ́ lódindi, wholesale la máa fún, wholesale ó la máa fún. But now, ẹ jẹ́ DNA ní ojú máa ti, ẹ jẹ́ ká dójú tì wọ́n. Ojú gbúdọ̀ tì wọ́n wípé their mission was not accomplished.
Ṣùlá fi láta. Wọ́n gbé dọ́dọ̀ Naira Marley, Naira Marley jẹ́, Sino jẹ́, Davido jẹ́. Wọ́n wá gbé dọ́dọ̀ Mohbad. Mohbad ni wọ́n wá tì mọ́ lọ́rùn. At the end of the day, wọ́n ní bàbá olówó ló di bàbá baby.
Ah!
Bàbá olówó tó di bàbá baby yẹn làwa fẹ́ mọ̀. Àmà yẹn, DNA kò sí bàbá lẹ̀ tó má ní kí wọ́n ṣe. Wọ́n gbé mi jáde, wọ́n fi mí wé ọ̀bọ, kò sí tó kàn mí. Mo report page yẹn, ẹni yẹn wọ́n fún ní suspension lórí TikTok nsìn fún 2 weeks. Bóyá torí ẹ̀ náà tí ṣe máa gbọ́ ẹni yẹn, obìnrin ni. But mo kọ̀ bẹ̀ yín ni, DNA yẹn ní ká mo kọ̀ DNA yẹn ní ká máa mà. Ẹ fà wọn làtílẹ̀, àgbọ̀nrín èṣí ni wọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àgbọ̀nrín èṣí ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀ tó ntí láti máa jẹ ló ń wá, ẹ jọ̀ọ́, DNA yẹn ní kẹ́ jẹ́ ká máa mà. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ni, ẹgbẹ́ mi sọ̀kalẹ̀, train mi ti dé.
Táwa lobìnrin yẹn, olórí burúkú náà ni wọ́n, olórí burúkú ni wọ́n. Ẹ jọba, kí ní WhatsApp yẹn? Ẹ jọ̀ọ́, àwọn àmọ́ bẹ ẹ ṣàtẹ̀kúkú ti sọ pé ẹ máa write àwọn WhatsApp. Ẹ jọ̀ọ́, tó bá lè bá wa retrieve àwọn messages yẹn, ó máa dá gan. Tó bá wa retrieve àwọn messages yẹn, kán lè send ẹ lọ sí appropriate quarters, kán lè send ẹ lọ sí appropriate quarters. Àwọn messages yẹn, àwọn bá bí voice note messages, yes, kí WhatsApp kán bá yín retrieve wọn so that wọ́n lè send ẹ lọ sí appropriate quarters. Ok ma, Ọlọ́run fún yín ṣe ma, Ọlọ́run fún yín ṣe ma. Dẹ́ẹ̀pọ̀ Amẹ́ríkà yẹn náà ní gbogbo àwọn WhatsApp something yẹn máa ń wà. Ọlọ́run fún yín ṣe mà lórúkọ Jésù.
Drop yín Mr. Lati o. Program yìí àti lórí program Vengeance.
So DNA is the answer. DNA is the answer. Kò sí nǹkan míì tá a máa ṣe ju wípé ká ṣe DNA. Wùmí, before we do anything at all, let us check the paternity of your son. Because gbogbo àwọn ọkùnrin ló máa ń dú ẹ. Gbogbo àwọn ọkùnrin nínú ilé Mohbad, all of them, they knack you, Wùmí. All those guys in Mohbad's house, they are doing you, including Seyi, including a woman called Seyi.
You dey do everybody. Everybody you dey do. So your DNA is sure bank àpọ́n máa ṣe. Kò sí nǹkan tó lè ṣe, Wùmí, kò sí nǹkan tí wàá ṣe. Ẹgbẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ẹgbẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwọn tó ń gbowó kiri tán lọ ra àwọn olórí burúkú, àwọn alátẹnujẹ, àwọn alájẹfẹnu àjẹfẹnunọlẹ̀ yẹn, kò sí. Yes, àtàyàn àyàn wọ́n ń ṣe, wọ́n ń jẹ́ ṣeré ni. Kí ló dé? Ibi ọkùnrin ṣé kò tẹ̀ kí ń ṣe lára ni? Ṣé àtọ̀ àwọn different ọkùnrin yẹn, wọn ò kí ń ṣe, kò kí ń ṣe bákan lára ẹ̀ ni? Because kò ń ṣe gbogbo àtọ̀ náà ló máa ń rùn dáadáa. Àwọn àtọ̀ kan wà tẹ́ pé ó máa ń disgust, wọ́n máa ń rùn tó máa ń bíyàn nínú. Àwọn àtọ̀ kan wà tẹ́ pé wọ́n máa ṣe tán báyìí, gbogbo ó kàn máa ara ẹ̀ máa ṣe bákan ni. Ṣé gbogbo ẹ̀ náà òun ló ń dùn mọ́ ẹ? Gbogbo ẹ̀ ló máa ń dùn mọ́ ẹ lára, òun ló ń dùn mọ́ ẹ lábẹ́. Ah, abẹ́ yẹn ti bàjẹ́, abẹ́ yẹn ó ti bàjẹ́. Ah ah. Ah. Òun ló ṣe jẹ́ wípé gbogbo àwọn tẹ́ pé o fẹ́ tó like, gbogbo wọn òun ló kó wọlé. Àwọn tó máa ṣe Mohbad lóore, tó máa take care Mohbad, ó lé gbogbo wọn sígbó, ó lé gbogbo wọn dànù. Irú Zomo yẹn, that guy called Zomo, bọ̀bọ̀ Zomo yẹn, ó máa ń take care Mohbad. Zomo yẹn máa ń take care Mohbad, ó ń wá welfare Mohbad. But anybody tó bá ti ń take care Mohbad, you don't want the person. You are such a bad girl. Anybody taking care of Mohbad, oh, kì í like ẹ. You always kick against them. You always make sure that Mohbad send them packing. Even you will make sure you send them packing, not even Mohbad. Torí olórí burúkú ọmọ yẹn, ọmọ àdánìkan jẹ́, very greedy girl, very greedy and lazy girl. You are just a lazy girl tó yẹ kí wọ́n, ó yẹ kí Mohbad ti fẹ́ sọ̀kò dànù tipẹ́tipẹ́. Ó yẹ kó ti tẹ́nu bí òkò rọ́bà. Ìwọ ọmọ olòṣì, wọ́n máa láyé bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ń gbowó ní ọwọ́ bàbá baby, gbogbo wọn, wọn ò ní ṣe oríire. Anybody tó bá jẹ́ bàbá Liam, wọ́n máa gbọ́ mi. Ìwọ bàbá Liam, anywhere tó bá wà, wàá fi ọwọ́ ẹ̀ gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn. Bí bàbá Mohbad ṣe gbọ́mọ tiẹ̀ sí, ìwọ náà máa gbọ́mọ tiẹ̀ sí. Bàbá Liam, hear me and hear me good. Gbogbo ibi tí àwọn ọmọ ẹ̀ bá wà, lórúkọ Jésù, wọn ò ní borí délé, wọn ò ní bẹ́gbẹ́ pé. Lórúkọ Jésù, wọ́n máa máa fò ṣánlẹ̀, wọ́n máa kú ni. Bó ti ṣe, wọ́n máa yàgàn, wọ́n máa yàgàn. Ìwọ náà máa yàgàn alẹ́, wàá yàgàn alẹ́. Bàbá Liam, wàá yàgàn alẹ́ ibikíbi tó bá wà. Anybody tó bá sọ pé òun jẹ́ bàbá Liam, tẹ́pẹ́ ìwọ ló bí Liam, tó sọ rẹ ní bàbá Liam, tẹ́pẹ́ ìwọ ni ó bí Liam, tó wá ń fi owó burúkú tó lọ ní tó fi ń bàlùjẹ́, tó fi ń dàlúrú, wàá yàgàn alẹ́, wàá ya wèrè arúgbó. Wọ́n máa rí wèrè arúgbó ẹ̀, wọ́n tí rí, wọ́n máa rí wèrè arúgbó ẹ̀. Ṣọlọ má jọ ló ṣí èrè ni ó tí ràn kankan. Ìwọ PS, ìwọ PS, olórí burúkú, continue o. PS, ìwọ ló ń recruit káàkiri, wàá máa rìn kiri, wàá máa rìn kiri, wàá máa rìn kiri, wàá máa lọ máa bá wọn nínú inbox. Bó ṣe lọ ṣe ń bá sexy mi nínú inbox nìyẹn, olóṣì. Àmì Jésù mà kó rí bẹ́ẹ̀, kò dẹ̀ ní yí padà. PS, ìwọ ló lọ bá àwọn èèyàn káàkiri, o tún ti rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀, o lọ bá sexy mi. Ojú ẹ̀ ọ̀tún ó máa fọ́, ojú ẹ̀ òsì ó máa fọ́. Ọlọ́run máa gba ohùn ẹ, Ọlọ́run máa gbà lọ́wọ́ ẹ, Ọlọ́run máa gba ohùn ẹ. Ìwọ PS, wọn bọ́ ohùn ẹ tó kù yẹn, Ọlọ́run máa gbà lọ́wọ́ ẹ. Ọlọ́run ti mọ̀yàn tó jẹ́ tẹ́lẹ̀. Ọlọ́run ti mọ̀yàn tó jẹ́. O wá ń sọ wípé ẹ DNA yẹ o, kọ́ má ṣe.
Kinní kan kinní kan. Ìwọ yìí náà ló lọ ń sọ fún, ló lọ ń sọ fún ẹ kí wọ́n ti pè é akúmọ̀mọ́júdì ètò ló ń jẹ́ jókèmù yẹn. Jókèmù yẹn ló wá ń polówó káàkiri ní ẹ má wà ṣe kínní o. Tí QH Radio náà bá sọ pé ẹ̀jẹ̀ nìyẹn kò nídìí, kò ní, gbogbo wọn máa ní pé kò nídìí. Ikú pa gbogbo yín, ẹ̀ ní jèrè. Àtiwọ́ tó lóun jẹ́ bàbá Liam, anybody tó bá lóun jẹ́ bàbá Liam, ò ní ṣe oríire, wàá fi ọwọ́ ẹ̀ gbọ́mọ sí i. Gbogbo àṣàsí tó bá rán sí wa, wọn máa bá fáyà ní lórí ẹ, lórí àwọn ọmọ ẹ, lórúkọ Jésù. Ẹ ti ya wèrè. Ìpá tí ń pajá ló máa, òun ló máa pa yín. Ẹ ní ṣe oríire, ẹ̀yin olórí burúkú yìí. Ẹ wọ́n gbowó fún kọnfìnì, wọ́n abẹ́ tí ṣe èrè. Bàbá Mohbad ló gbowó fún mi. Ṣó ti yé yín? Ẹ lọ máa pariwo kiri, bàbá Mohbad gbowó fún mi. Ẹ ní jèrè. Ẹ̀yin kíní burúkú, ẹ̀yin kíní játijàti, ẹ̀yin olè, olè ní gbogbo yín, olè. Mo rí bàbá kan náà, ó lóun jẹ́ kíní, ó lóun jẹ́ kíní kan kíní kan, bàbá tó máa ń blog báyìí, máa yẹn máa ń blog. Gbogbo ìpè tó ṣẹ́ fún bàbá Mohbad, bàbá yẹn wàá ya wèrè alẹ́. Ìwọ bàbá òṣì yẹn, ìwọ bàbá òṣì yẹn tó ń ṣépè fún bàbá Mohbad torí pé bàbá Mohbad lòun fẹ́ ṣe DNA, inú wa ń bí gbogbo yín. Kí ló dé? DNA is a must. Adésínà Adébọwọlá, Adésínà ni bàbá yẹn. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣépè fún bàbá Mohbad. Ó wá ní, ó ní òtòṣì, òtòṣì ní òtòṣì. Ìwọ bàbá ẹ̀, ó yìí máa wàá tọrọ jẹ. Ìwọ bàbá blogger yẹn, wàá tọrọ jẹ, wàá tọrọ jẹ, wàá jẹgun kẹ́yìn ẹ̀rọ. Ó rò pé ó ti arrive àbí? Ó rò pé ó ti arrive torí Amẹ́ríkà tó ń gbé yẹn. Ìwọ tẹ́pọ́n máa package òkú ẹ̀ lọlé ṣí o. Ọ̀dọ̀ kíní ló ti ń sọ? Ọ̀dọ̀ Làtí ló ti ń sọ. Ọ̀dọ̀ Làtí ló ti ń sọ. Ó dẹ̀ ṣépè fún bàbá yẹn, ó dẹ̀ ṣépè just because bàbá Mohbad said he wants DNA. Blogger ni. Eh? Bàbá Mohbad said he wants DNA. Wọ́n láwọn fẹ́ DNA. Ṣó wá burú jù ni? Ṣé Wùmí tó gbé ọyàn síta, ó bú ọyàn yẹn síta gidi ni? Wùmí tó bú ọyàn síta, God forbid, God forbid. Ó bú gbogbo ọyàn ẹ̀ tó bó síta, wá ní pé kó má fẹ́ DNA. Ó ti ya wèrè. Ìwọ bàbá ẹ̀, ó máa yàgò alẹ́. Gbogbo yín máa yàgò alẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe ní yàgò alẹ́. Adésínà. Okay, you need the recording. Ẹ mi mọ̀ bóyá Títí Kùsì record ẹ̀. Títí Kùsì ẹjọ́ ṣe record ẹ̀. Ṣe record máa yẹn. Ṣe record máa yẹn. Èmi ò tẹ̀ record. Mi record ẹ̀. Ah ah. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé bàbá yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè. Ó ní pé akúṣẹ̀ ni, akúṣẹ̀ ni, ó ti kúṣẹ̀. Ah, lẹ́ni tó kúṣẹ̀ yẹn, ó dẹ̀ máa kúṣẹ̀ dọ́jú alẹ́ ni. Ẹ̀hẹ́n, Títí Kush, mo bọ̀, ẹ jẹ́ lọ sọ́dọ̀ Títí Kush náà.
General Vengeance.
Bóyá màá rí.
General Vengeance, tẹ bá nídìí picture máa yẹn, mo ní picture lọ́wọ́.
Mo bọ̀, ọ̀nà sọ́dọ̀ Títí Kush ń sìn. Mo kàn lè play yẹn because bó ṣe ń bú máa yẹn bàbá Mohbad yẹn. DNA is a must. DNA is a must. We cannot be diverted. Láyéláyé kò jọ. Láéláé, we can't be diverted.
Ẹgbẹ́ kan kí wọ́n padà wá. Yes. First lady.
First of all, I would, relevant to you. You just said
No, now.
Ah, ibo ló wà?
Wọ́n sọ.
Ṣe bóyá kí n ṣì ní sùúrù.
No.
Nínú life àwọn family yẹn, kí ló kù tá a ti ṣe?
Okay.
We have done everything virtually important. So kò sí. Listen to him. So did I give
Nínú comment wọn, wọ́n sì.
So yeah.
Mo fẹ́ kí máa yẹn sọ̀rọ̀ ni.
Gbogbo tó important nínú ẹ̀. Wọ́n ń gbé fọ́tò èèyàn yẹn, mi ò rí nǹkan kan tó yẹn fẹ́ jẹ́ kó ń gbé fọ́tò anybody. Fọ́tò tèmi kún rí Facebook dáadáa. Mi ò hide orúkọ mi, that is my real name and picture tí ń lò is my real picture. Mo ní a lot of pictures. Mi ò kì í ṣọmọ kékeré at space. I'm going to 80 now. I am 79. So bí ọ̀kan bá lò ní dẹ̀ ṣe é rí, àwọn òbí tán bí mi ṣe é rí, mo wá láti ilé ọba, mo wá láti ilé òye. Ọmọ Èkó gidi nínú Èkó yẹn, ìsàlẹ̀ Èkó ni mí. Ẹni tó wá fẹ́ gbé fọ́tò. Sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sẹ́dá, kò sígbà tẹ́dá ò lè kú. Oore ọ̀fẹ́ ni gbogbo wa ní láti wà bá ṣe wà yìí dé ní. Ó ń bí ọmọ òkókó, ó ń kú. Ọmọ òòjọ́, ó ń kú. Ọmọ kékeré ń kú. Èèyàn ni Mohbad tó kú. So ta ni ò ní kú? So fọ́tò èèyàn kí èèyàn tán ọ̀bá àgbẹ̀ má jẹ́ kó jẹ́ nǹkan tó máa bà yín nínú jẹ́ rárá. It is nothing. Nǹkan tó fẹ́ kó máa ṣe tẹ́ bá ń fún wọn lésì, nǹkan tó fẹ́ kó máa rí òun náà, òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn tí wọ́n bá ń dá wọn lóhùn padà. Tí wọ́n bá ti lè dá wọn lóhùn, wọ́n ti mọ̀ pé nǹkan yẹn ń pín èèyàn ni. Ẹ gbọ́dọ̀ pín ẹni tó fọ́ lójú tó ṣe kinní kan tó fọ́jú ara ẹ̀ ní. Bọ́lá òun ṣe kọ́ tí ẹ nìyẹn, ẹni tó gé lẹ́sẹ̀ bọ́lá òun ṣe kọ́ tí ẹ nìyẹn, kò dẹ̀ sẹ́ni tó mọ ohun tó lè dé bá òun lọ́la tí wọ́n bá ṣe ń gbé, tí wọ́n bá yẹn mí, kò sí ẹni tó mọ ohun tó lè dé bá òun. So ẹ bá jẹ́ kí ìyẹn kó dùn anybody tí wọ́n bá gbé picture tí wọ́n bá, because tó bá jẹ́ bá ń sọ síta bí gbà tó yẹ pé yes, nǹkan tá a fẹ́ kó ṣe ló ń ṣe yẹn, kíní yẹn dùn, kíní yẹn ṣe gbá, kíní yẹn ṣe.
No, tó bá jẹ́ pé wọ́n lè sọ̀rọ̀, tó bá yẹ wọn bá má lọ bẹ́ẹ̀, tó bá yẹ pé the right picture náà gbé.
Excuse me please. Àwọn tó ń ṣe, wọn mọ ohun tó fi ń ṣe, wọ́n mọ ohun tó fi ń ṣe. Wọ́n fẹ́ kó dùn èèyàn ni, wọ́n fẹ́ kó tààyàn.
Ṣẹ́rí sir, ṣẹ́rí, ṣẹ́rí, hello sir, ṣẹ́rí sir, ó ṣe pọ̀ jù mí o. Ṣẹ́rí, it's not today tó ti ń gbé picture mi fúnra mi. Wọ́n máa ń sọ fún mi pé gbé picture mi bọ̀ ọkọ mi. Ìyẹn àfọwọ́ tí mi ò ti ṣiṣẹ́ ibi. Mi ò right channel ni mo wà, ikú tó pa Mohbad ni mò ń wá. Àgbàbí tó bá ti jẹ́ pé kì í ṣe ikú tó pa Mohbad ni mò ń wá tí wọ́n fi ṣe gbogbo yẹn. But
Mo ń wá ibi tí báyẹn ti sọ̀rọ̀ dáadáa. Mi tó ti sọ̀rọ̀.
Mi ò ní sọ ju yẹn lọ mà.
Máa ṣe.
Expensive fún ara ẹ̀ ni o.
Ọ̀fẹ́ ni gbogbo wa ní láti wà bá ṣe wà yìí dé ní. Wọ́n ń bí ọmọ òkókó, ó ń kú.
Mo fast forward bàbá lórí burúkú yẹn gẹ́gẹ́ bí ẹ̀fún tó wà lọ́wọ́ mi. Mo máa post ẹ̀ ṣe Àwọn ọ̀rọ̀ tó sọ̀rọ̀ nínú ẹ
Ta ni ò ní kú? èèyàn fún ọ̀bá àgbẹ̀ má jẹ́ kó jẹ́ nǹkan tó máa bà yín nínú jẹ́ rárá. It is nothing. Nǹkan tó fẹ́ kó máa ṣe tẹ́ bá ń fún wọn lésì, nǹkan tó fẹ́ kó máa rí òun náà, òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn tí wọ́n bá ń dá wọn lóhùn padà. Irú àwọn èèyàn báyìí ṣe wà láyé tó yẹ wọ́n dẹ̀ rí tọ́jà tó yẹ support ẹ̀ pé nǹkan tó ń ṣe dá.
Mo fast forward ẹ̀.
Wọ́n dẹ̀ ní support máa yìí pé nǹkan tó ṣe dá. Ìdájọ́ wà. Ìdájọ́. Who does that? Irú èèyàn játijàti olórí burúkú ẹ̀dá wo ni máa yìí? Wo ni máa yìí? Tí bá ń wo ọ̀rọ̀ ẹ̀, tí bá ń wo nǹkan táwọn èèyàn máa dákẹ́ pé bẹ́ẹ̀ àwọn èèyàn báyìí, irú àwọn èèyàn báyìí sì wà láyé táwọn èèyàn kan dẹ̀ rí tọ́jà tó ń support ẹ̀ pé nǹkan tó ń ṣe dá. Who does that? Wọ́n dẹ̀ ní support máa yìí. Ìdájọ́ wà. Ìdájọ́ wà tó ju gbogbo èyí táwa ń ṣe yìí lọ. Téèyàn ò bá bìlí ibẹ̀, ìdájọ́ wà. Ihun téèyàn bá dẹ̀ ṣe ló máa yẹ. Jòsí Joseph bó bá nù wó alọ́ba yóò ṣèyàn gidi, kò ń ṣèyàn rárá. Kò ń ṣèyàn tó bá pé mo ní agbára ni kò ju justice your boy yìí kò kò jẹ́ kó ṣe bó bá ṣe wù. Gbogbo wọn ti try, everybody has tried their best.
Sáré ó ti ń ṣe bó ṣe wù wọ́n already.
Try their best. Kò ń dùn mí ní pé ọmọ òun mi á jẹ lọ bẹ́ẹ̀ láti content máa ń rò kó tó I was fún àwọn olóyè ọba yìí kò máa ń sọ̀rọ̀ yẹn lójú ní olúwo ó ní lọ jókòó ẹ fi ọ̀rọ̀ àwọn ọmọ ìsílẹ̀ Ọlọ́run. Ó ní ṣe bí Nàìjíríà làwà, ó ní àjọ́ńdọ̀ gidi Ọlọ́run àjọ́ńdọ̀ gidi Ọlọ́run àjọ́ńdọ̀ ó bá ru ọ̀rọ̀ ẹ bá ìpàdé ìjọ.
Agbẹ́wọlé padà.
Àní ṣé máa yóò ní fi mí ṣe yẹ̀yẹ́ àdéhùn gidi pé nǹkan tó ń sọ fún mi ni. Ṣé ọkọ̀ yóò yẹ ẹyin Joseph Alọ́ba yóò ti ń wa ọkọ̀ wọn lọ sínú ibi tó ti máa ṣègbè? Ṣé kò tí ń wa ọkọ̀ ààrẹ lọ síbi tó ti máa ṣègbè? Ṣẹgbọ́n àwọn ìyá Mohbad mọ́, gbogbo wọn ti dákẹ́. Ohun talẹ̀ tún gbọ́ mọ́ sùn, òun fúnra ẹ̀ ti dákẹ́. Àwọn ọ̀rẹ́ King Rice, gbogbo wọn ti dákẹ́, àdúrà ti dákẹ́. Á lè lẹ́ máa fi rí wọn ta. Wọ́n wá ń wò wá báyìí. Ẹ fi wọ́n lè jẹ́ kó máa bára wọn jà. Wọ́n wá ń wò wá. Ẹ wo bàbá ta tẹ̀lé, ẹ wo bàbá jàtijàti ta tẹ̀lé, ẹ wo bàbá oníṣẹ́ ta tẹ̀lé, ẹ wo ohun tó sọ wá dà. Tẹ́ ẹ̀ tún wá lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ṣé irú láti ìlú yẹ kí máa yí bá jà? Ẹ má bá bàbá Mohbad jà. I was talking one day láti sinẹ́ yìí block ni ó já mi gbọ́.
Ẹ má bínú gbà yà, ẹ má bínú.
Now look at what is doing now. Ẹ wo ẹ̀san tó fi san yín. Ẹ wo ìyà tó fi jẹ́ gbogbo àwọn èèyàn. Ẹ wo ẹnu tó fi tẹ́ gbogbo àwọn èèyàn tó ń help my. In fact, it's a pity. Bí ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ òun ló ń ṣe pé tẹ bá rí ìwà máa ẹ sọ lóko pa ni. Ṣé kì í ṣe ẹni tó yẹ kó sọ lóko pa ń sìn? Ṣé Joseph Alọ́ba yóò ṣe ẹni tó yẹ kó sọ lóko pa náà? Kọ́ mú òun náà kúrò lórí ilẹ̀ ayé. Pẹ̀lú játijàti òṣì tó ń ṣe yìí. Ó dẹ̀ fi ń wọ ọgẹ ìsùn táyà.
Ah, ah. Kí ló dé?
Ó yìí ń wá justice. Ẹni tó ń wá justice ń ṣe bóyá ń ṣe justice wo ló wá? Ó ń wá justice láti kọrin, láti lo ògùn ọmọ ẹ̀ tí ò dẹ̀dẹ̀ ṣe, kò dẹ̀dẹ̀ ṣe. Tí Ọlọ́run ò ní fún ṣe láyé. Ọmọ ẹ̀ kò gba àwọn èèyàn dìde owó onírú owó aláta. Wá lọ ṣe báṣubàṣu, òun àti Múyìwá. Àwọn ìranu àwọn èèyàn, àwọn ìranu èèyàn. They came from nowhere. They came from nowhere. Wọ́n kàn jáde ṣá. Wọ́n wá lu owó public, wọ́n wá lù wọ́n ní jìbìtì.
Mummy Comfy, ẹ jọ ẹ títí kù iṣẹ́ jọ ní sùúrù. Mummy Comfy, ẹ change ẹ brangadi sí brangadi bàbá olórí burúkú yẹn.
Mo fẹ́ béèrè náà kókó kò ní.
Ẹ gbé bàbá yẹn sí kárò ìjọ èpè kárò ṣe ẹ ti kí nìkan lẹ pẹ́ láyé. Ẹ máa pẹ́ láyé bá àwọn ọmọ tẹ́ ẹ bí yẹn máa gbé wọn sí kẹ́ tó lọ. Ẹjọ́ tíṣà wọn sí ò ní sọrí ire Adébọ̀wá aláàbí tí wọ́n forúkọ ẹ̀. Ògùn máa pẹ́ ní. Ó sì jèrè ayé.
Àṣẹ òun.
Wà á pẹ́ láyé, wà á gbé gbogbo ọmọ ẹ̀sìn kó tó kú, wà láì wà pẹ́ láyé.
Adésínà.
Àmọ́ gbogbo ọmọ ẹ̀yẹn wọ́n á kí ẹ kó ọ̀pọ̀wọ́ kó tó kó láyé. Wọ́n bàbá Mohbad pẹ́ yìí, tó bá fóun dá sọ́rọ̀, wà á ṣàlàyé lónìí. Gbogbo èpè tó ṣẹ́, gbogbo ìrẹ́ oní ọmọ Èkó kan ní ọbọ̀ òfowó ló ń jẹ lẹ́kọ̀ọ́, ò ní sóríire, ò ní rẹ́ni ra pósí ẹ̀. Wọ́n á títì ni wà á kú sí. Wọ́n á gbá GoFundMe fún ẹ tí wọ́n á fi jẹ́ padà wá sí Nàìjíríà ni. Ò ní wà ṣòfò ẹ̀mí ni. Bàbá òfò.
Kí ni full name ẹ̀yẹn náà? Adéwálé kí ni?
Ẹ ó dà pé mo fẹ́ forúkọ ẹ̀ síbi.
Adésínà ni first name ẹ̀, Adésínà. Olórí burúkú. Èmi fast forward then, but nísìn ẹ fún mi picture ẹ̀, máa lè post. Èmi ò fẹ́ post ẹ̀ tẹ́lẹ̀ ni. Olórí burúkú, bàbá òfò, bàbá òṣì, olóṣì, oní 85 ọ̀ràn, kò ní dáa fún ẹ, kò ní yẹ, olóṣì, olórí ibú. Àwọn tó ti wà frustrated, àwọn bàbá tílé ayé ti sú, wọn náà wà lábúrò. Tẹ bá jẹ́rìí ilé tó ń gbé, ilé tó ń gbé lé láti gán dájú ilé tó ń gbé lọ bó ṣe wà yẹn. Olórí ibú, àgbà òṣì, àgbà ìyà, olórí ibú, ó ń jẹ́ lọ́sẹ̀ ń tọ́mọ ẹ̀ tí kú, kò ní dáa fún ẹ. I wish you the same in Jesus' mighty name. Olóṣì.
Blogger kiri kan náà pé ẹ fẹ́ lójútì ẹ̀yin àgbàlagbà tẹ́ pé ayé ní blogger. Ó bímọ ló jẹ́ blogger pẹ̀lú etí kiri kan tó wà. Ojú òsì ẹ̀ ó wáyé asán, ó wá parọ́ pé ó bímọ. Wà á kú tòṣì tòṣì ni. Wà ló fẹ́ bẹ́ẹ̀. Ọ̀dọ́ láti tó lọ yẹn gan láti ọmọ ẹ tó ní HIV à ń gbé bọ̀ wá síta, ayé abàjẹ́ dáyé láti bá ṣe rí.
Tó fara mọ́ ọ̀pọ̀ tí màá ń sọ.
Bàbá ẹ ni èmi mọ bàbá ẹ, ìwọ lórí burúkú wọn gò mọ bàbá ẹ. Owó ẹ̀ṣẹ̀ ń bi ẹgbẹ́ nílé kó sẹ́ni fọ́tò bàbá ẹ sí ẹ.
Wọ́n ṣe wọ́n send fọ́tò bàbá ẹ̀ sí orí pò lójú tì. Ọmọ òkú olójú kan, ọmọ bàbá olójú kan, ọmọ bàbá olè lálábàtà. Ṣé bí sùn bàbá ẹ̀ jí lóko alábàtà, ọmọ bàbá olè, dẹ́bí ọmọ bàbá olè. Gbogbo ẹgbẹ́ tó ṣẹ́ lónìí, ó ti fi ògùn ẹ, ó ti fi bímọ. Ògbó tó fi bímọ náà wàá fi sunkún wọn. Olórí burúkú, ọmọ òfò. Ó ní jẹ́rìí ayé, Debbie.
Àwọn olóṣì ṣẹ́jọ́ máa play ẹ̀ lọ. Àbó òfò tí ò láyọ̀.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Sọ ní pé èèyàn játijàti òní Joseph.
Kò sọ́tọ̀ ẹ̀.
Ẹ wo daddy náà sọ̀rọ̀.
Sọ pé 79 at 79 years of age, ẹ wo bí bàbá ṣe tó ní. God bless you. Ẹ ṣe gan ni sir. Everybody, let's power tap, power tap.
Ó fẹ́ bẹ̀. Ẹni tó ti mú omi ẹyọ ẹnu ẹran yó.
Moment, ẹ má bínú, ẹ fẹ́ fi moment kí n fi apologize sí i. Rántí pé èmi àti yín, mo ti rude sí yín lórí ọ̀rọ̀ bàbá nígbà yẹn, tẹ sì máa ń defend Mr. Joseph Alọ́ba, tẹ máa ń fi gbogbo energy yín, tẹ máa fi ń defend wọ́n gbà yẹn.
Sami Jojo, ẹ máa gbọ́mọ sí ní Sami Jojo. Máa gbówó
Mo fẹ́ fi àsìkò yìí sọ pé kẹ má bínú, ẹ má bínú. Mo rántí dáadáa gbà yẹn, mo rántí.
Ẹ̀yin rò pé èèyàn dáadáa ni, àrò pé èèyàn, àmọ̀ pé èèyàn játijàti báyìí ni. Àmọ̀ pé èèyàn játijàti báyìí ni.
Ẹ má bínú. Gbogbo ìgbà yẹn náà, èmi náà sì wà ní mo sì ṣàkó lọ ńgbà yẹn náà, òye yín, mo sì ṣàkó lọ, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà.
Ẹ má dá sẹ́rí ẹ sẹ́tìmì Sami Jojo, ẹ má dá Sami Jojo lò ó.
Títí Kush.
Sami Jojo, ẹ má dá Sami Jojo lò ó.
Títí Kush, Títí Kush, Títí Kush.
Ọjọ́ kúkú Sami Jojo, ẹ má dá lò ó.
Títí Kush.
Torí mo ti sọ fún ìyàwó ẹ̀ láàárọ̀ àná, ìyàwó ẹ̀ máa di opó, Sami Jojo. Ìyàwó ẹ̀ máa di
Pásítọ̀ Arifa, ẹjọ́, ẹ ní sùúrù. Pásítọ̀ Arifa, ẹjọ́, ẹ ní sùúrù. Ṣẹ́rí wọ woman tó gbé bàbá Mohbad rẹ̀ ní èní yẹn?
Ọkùnrin ní wèrè ẹ, ọkùnrin ni.
Ok, ọkùnrin ni.
Bẹ́ẹ̀ni.
Sórí ìwọ man tó gbé bàbá Mohbad rẹ̀ lé nìyẹn. Gbogbo ọmọ tó dùnnú ẹ, ó máa gbé wọn sí. Ó máa gbé wọn sí. Nínú ọdún yìí, ó máa sọ ọmọ méjì nù. Tí ò bá sọ ọmọ nù lọ́dún yìí ní kò sí Ọlọ́run. Ìwọ mánu yẹn, àbólórí burúkú ni ìyálà ìyá ẹ̀. Kí lorúkọ máa wèrè yẹn?
Adésínà ni.
Adésínà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ní the picture ẹ̀.
Ok.
Wọn ò gbé ẹtẹ àbàyè rí. Thank God ipò sọ pé picture ẹ wà ń tà. Ọlọ́run ṣe ó ṣètò fún wa ní picture ẹ. Àwọn ọmọ ẹ máa fojú sunkún ẹ. Olórí burúkú, akúmàkù amọ̀nàrún má lọ. Irú yín náà ló máa ń bọ́ ọmọ sùn. Ojú ẹ ò da, ẹ̀yìn ẹ ò lè da. Olórí burúkú, aláyé bàjẹ́. Ìwọ rẹ ni tí wọ́n sọ̀rọ̀ sí ni, ikú ló máa pa ẹ́, ó máa ṣòfò ni. Àti wọ́ àti gbogbo àwọn tẹ sọ̀rọ̀ platform yẹn, ẹ máa gbé nǹkan sí, ọ máa bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu ọ̀nà yín láti platform ẹ yẹn. Èèyàn méjì, wọ́n máa gbé wọn sí. Tó bá ti gbé wọn sí, ta ti lò wọ́n for example, ara ẹ̀ á balẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, kí oṣù 2 tó kọjá ní kò sí Ọlọ́run, àfi tí ò bá rìn lórí ilẹ̀. Gbogbo nǹkan tẹ́ yọ bàbá yẹn torí pé bàbá yẹn sọ ọmọ nù, ẹ máa fojú rí, ẹ máa fojú rí. Olórí burúkú, aláyé bàjẹ́ yẹn yẹn òfò. Sórí wọ́n Sam Jojo, ọmọ méjì ọwọ́ ẹ yẹn, wàá fojú sunkún wọn. Olórí burúkú, aláyé bàjẹ́, tírígbẹ́kú, olófo, olóṣì. Ó lọ sọ́dọ̀ Tẹ́mì, ó dàbẹ̀rù. Ó lọ sọ́dọ̀ MFM, ó dàbẹ̀rù. Olórí burúkú, ṣẹnu wúyẹ́wúyẹ́, olóṣì. Gbogbo owó tó dá fún yín, ibo ló wà? Láti wàá fojú sunkún Làtífá, láti wàá fi ojú sunkún Làtífá. Inú ò lè dùn. Olórí burúkú, aláyé bàjẹ́. Ṣé bàbá Mohbad dàbí ìwọ ni? Ìwọ tó ń bọ́mọ ẹ̀sùn, olóṣì, olè, tọrọ bára, ó máa ṣòfò ní láti onílé. Gùdà láti ẹ máa gbé ọmọ sí, ẹ máa ṣe òfò, ẹ máa ṣe orí burúkú. Gbogbo ìdùnnú yín máa bẹ̀rẹ̀ sí ní máa dòfò mọ́ yín lọ́wọ́. Gbogbo nǹkan tó dùn yín nú, ó máa bẹ̀rẹ̀ sí ní máa di òfò.
Àyàfi tí ò bá sí Ọlọ́run. Ẹ jọ, bàbá wèrè tó sọ̀rọ̀, bàbá olórí burúkú 70 kìíní yẹn, ẹ jọ, mo nídìí picture lálẹ́ yìí, máa gbé ẹ tìrabàyè ẹ̀rọ abá. Thing out of hand láti ó máa ṣí òfò, ó máa ṣorí burúkú, wọ́n máa gbé ẹ sí, wọ́n máa gbé ẹ gbìn. Olórí burúkú, láì tí kú ó ti kú, láì tí kú ó ti dẹnilẹ̀. Ẹ máa ṣí òfò ní gbogbo ẹ̀yin tẹ́ bá yọ bàbá yẹn láti wákàtí ìlọ, láti ìrọ̀lẹ́ yìí, gbogbo yín, gbogbo nǹkan tó ju bàbá yẹn rí lójú yín máa rí. Ọmọ kan ò jọmọ lọ, èèyàn kan ò lè lọ́mọ òun ṣàgàbọ̀ ọmọ tòun kó máa yọ èèyàn tọmọ ẹ kú. Ṣé dandan ni? Ẹ̀ẹ́dẹ̀ lọ jókòó lẹ́yìn kẹlẹ́ wọn lẹ́yìn. Irú bàbá 78 olórí burúkú, akúmàkú amọ̀nà òun má lọ. Kí ló ń wá kiri? Bàbá Mohbad déwájú yín tọrọ owó. Gùrẹ́sì tó l'accident yìí, ṣé wọ́n gbé dé platform yín? Ikú ló máa pa gbogbo yín, ẹ máa ṣòfò ni. Gbogbo nǹkan tó ju bàbá Mohbad rí lójú yín máa rí, torí tẹ́ ẹ̀ bá sì fojú sunkún ọmọ ẹ ní mọ̀ láìda. Gbogbo ẹyọ tẹ́jọ́ bàbá Mohbad, ó máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín lọ. Láti wákàtí ìlọ́kù rọ̀jú, láti wákàtí ìlọ́kù rọ̀jú, ó ti di wọ́rọ́ sí wọ́rọ́, ó ti di wàrà sí wàrà. Sórí láti ẹ̀yẹn, Látìfá ẹ̀yẹn, ó máa fojú sunkún ẹ̀. Àwọn ọmọ wẹ́wẹ́ tí bílíkì bí fún ẹ̀yẹn, ó máa fojú sunkún wọn. Olórí burúkú, aláyé bàjẹ́, olóṣì, olóṣì, ó ti gbẹ lórí dúró, olókì, olóṣì, imú nìkan ló kù, aláyé bàjẹ́, ẹlọ́gbọ̀n omi jòkè. Torí bàbá 79 yẹn, ó máa ṣọ́kù ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ní picture. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọ́ Ọlọ́run bẹ̀yìn, ó máa ṣí òfò ní gbogbo yín tẹ́ wá platform yẹn. Ó yẹ continue. Sam Jojo, kó rọ́jò ọmọ ẹ méjèèjì, ó máa sin wọ́n láìpẹ́ yìí. Títí kù ṣe continue ma.
Okay.
Mr. Lati, ẹ get it ní. People know this man. He's not a spirit.
Tommy Jojo, na your pikin you go take talk this matter wey you dey talk so. Your pikin na you go take cover this all this evil.
Ọ̀rẹ́ ẹ fẹ́ gbé mi sókè látẹ̀kùn. Ah.
Platform na olórí ẹbí platform na you wan come dey destroy. Na your head, your generation, your wife,
Olórí burúkú olórí ẹbí ló gbà fún.
You no go gain from your children, Sammy Jojo. You no go gain anything from your children. As you dey destroy Baba Mohbad, so na so dem go dey destroy your children.
Ẹni tí ò ṣe Yorùbá ló fi òun lẹ́yìn.
Jẹ́ ń gbé àwọn tí jẹ́ ń gbé yàn wọlé. Mo ń gbọ́.
But àwọn tó mọ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀ tó mọ gist yìí, they can't call maybe àtọ́ pé wọn ò ní access sí phone àbí wọn ò ní access sí TikTok.
Ní generation táwọn.
Fact ni mò ń sọ fún yín, kò ń ṣe pé àrà àbúrò ilé òótọ́ òótọ́ ni, kò sí pé.
Títí Kush, Títí Kush, ẹ má play ohun Sam Jojo yẹn.
Okay, ma.
Ẹ má play ọ̀bọ yẹn. Irritant ni, is an irritant. Ẹ filẹ̀. Voice bàbá kú má mójútó yẹn nìkan la
Parọ́ mọ́ bàbá, parọ́ mọ́ bàbá.
Ó ń parọ́.
Pa ayé bọ̀bọ́ yìí ti bàjẹ́. Olórí burúkú tó kúrò lọ́dọ̀ àwọn ohun mi tí ò lè bú wùn mí, tí ò bá ṣe páwa Yorùbá ti gbàbọ̀dè, Ọlọ́run máa ṣe.
He was so happy. I was happy. He said, rain wan come. Na so he talk. Ah. How? Yes.
Èyí tó encourage ẹ, gbogbo ìwọ tó encourage Láti àti Láti pé kó má bàa mú, pé kó má bàa rí limelight justice, pé o ní o fẹ́ dàrú.
Àdàbí tó bá jẹ́ pé gbogbo àwọn tó ń gbowó fún ní platform ẹ ló padà ń call out, tó ń drag wọn pé torí pé wọn wá fún ẹ ní accountability. Àdàbí tó bá ti jẹ nínú owó Mohbad, pé ò fi orúkọ Mohbad gba owó, kò fi máa jẹ owó, kò máa gba owó láti olóní wàá fi ṣe gbogbo nǹkan tó ṣe tí wàá ṣe gbé. But ó gba owó lórí òkú ọmọ yìí, ó tún gbà tó ò tún dúró, ò jẹ́ ò sanwó agbẹjẹmọ́wọ́, ó wá wò. Fún ìdí èyí, láti gbogbo irọ́ tó ń pa mọ́ Joseph Alọ́ba Olúwabámiwò yẹn, ó máa máa tọ̀ ẹ́ lẹ́yìn títí dé láti ìran kìíní títí dé ìran keje. Ó máa máa tọ̀ ẹ́ lẹ́yìn, ó máa máa takò ẹ́, ó máa máa takò àwọn ọmọ ẹ́, ó máa máa takò gbogbo nǹkan tó jáde láti ara ẹ́. Ẹ tó gbọ́ nǹkan tó sọ nímọ̀ yẹn, ó ní kọ́ mu, ó ní ìgbà tí Wùnmí sọ pé tó bá sọ tí bàbá Mohbad ṣe pé wọ́n máa lẹ̀kọ̀ mọ́, pé wọ́n máa lẹ̀kọ̀ pa ni, ó ní kó kúkú mu, kó kúkú kú dànù, pé kóun náà kúkú kú dànù, kó kú pa dànù. So bẹ́ẹ̀ ṣe pa Mohbad, ẹ tún fẹ́ pa bàbá ẹ̀ láti, and you are in support pé kó pa bàbá Mohbad. Òun ló ṣe mú ní ìyẹn ṣe sọ̀rọ̀ tó pàtẹ́wọ́ fún pé kudos to you, pé kó mú bàbá Mohbad, pé kó mú kúrò ńlẹ̀. Fún ìdí èyí, láti gbogbo nǹkan tó ṣe yìí, ó máa máa tọ̀ ẹ́ lẹ́yìn ni. Bó ṣe re wàá bá ń bẹ̀, bó ṣe ibi wàá bá ń bẹ̀. But ibi tó wá jòkó tì nínú justice yìí tó ní sẹ́ẹ̀ pé gògògó gọrun bàbá Mohbad ló máa dúró sí, gbogbo ẹ̀ àwọn ọmọ ẹ̀ máa kẹsàn-án ẹ̀. Abájọ náà mo wò pé life ò better, ó wà nílùú òyìnbó, life ẹ̀ rádaràda. Àṣẹ gbogbo ìkà tó ti ń ṣe láti ọdún tó ti wà lórí social media, ní social media ló jòkó sí àti bà tèèyàn jẹ́. Social media náà láyé ẹ̀dẹ̀ ti máa bàjẹ́. Ó máa ṣẹ̀sí lórí social media yìí láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀sìn tó fi Joseph Alọ́ba ṣe, ibi tí ẹ̀sìn ti Joseph Alọ́ba dé, títí ẹ ó máa tàn káàkiri ju bẹ́ẹ̀ lọ láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. Ṣe rí DNA tẹ̀tẹ̀tẹ̀ torí ẹ̀ kú yẹn, tẹ́fẹ́ torí ẹ̀ kan bàbá Mohbad mọ́ àgbélébùú, tẹ́ ń gbowó, tẹ́ lọ́ ń ṣe meeting pé kí wọ́n máa ṣe nǹkan yìí fún Joseph Alọ́ba, gbogbo yín pátá ẹ máa kẹsàn-án ẹ̀. Gbogbo yín pátá ẹ máa kó ẹ̀sùn ẹ̀. DNA yẹn ó dẹ̀ máa ṣe nítorí pé a mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Yes, Mohbad kọ́ ló lọ́mọ. DNA is the answer. Ikú pa bàbá Liam, ikú òjijì pa bàbá Liam, ikú òjijì pa ìyá Liam. Ìyá Liam ò ní jèrè Liam, Liam ò ní jèrè ìyá ẹ̀, Liam ò ní jèrè bàbá Liam, bàbá Liam ò ní jèrè Liam, bàbá Liam ò ní jèrè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Ikú gbígbóná máa pa bàbá Liam, àrùn máa wọlé bàbá Liam, ikú òjijì máa wọlé bàbá Liam, ìgbà kéke ó máa wọlé bàbá Liam, àìrójú àìrájò ó máa wọlé bàbá Liam, ikú àkúfà ó máa wọlé bàbá Liam. Mohbad ó máa visit yẹ bàbá Liam. Kò ní dá fún ẹ, kò ní yẹ yín, kò ní gbàgbá fún gbogbo yín pátá tẹ against Joseph Alọ́ba. Ẹ kò ní dá fún yín, kò ní yẹ gbogbo yín tẹ against Joseph Alọ́ba kó wá justice fún ọmọ ẹ. Tẹ wá parọ́ mọ́, tẹ ń parọ́ mọ́, tẹ ń parọ́ mọ́, irọ́ tí ò pé, tí ò mú, tí ò ṣẹlẹ̀, nǹkan tí ò ṣẹlẹ̀, ẹ wá parọ́ mọ́, ẹ ń mà láìlẹ̀, ẹ ń sọ pé à pé níbo ni Joseph Alọ́ba fẹ́ gbégbà pé kò ní gba justice yẹn. Gbogbo yín tẹ gba owó lórí òkú ọmọ yìí, tẹ wá sọ pé ẹ fẹ́ fi ní bàbá ẹ̀ lára pé kó má bàa rójú ráyè, gbogbo ipá wá tá ẹ máa ṣọ̀fọ̀, wọ́n máa kí ikú ọ̀fọ̀ nínú ọdún yìí. Gbogbo ipá wá tá ní Joseph Alọ́ba ò ní rí justice, wọ́n máa kí ikú ọ̀fọ̀. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé mà, God bless you ma.
Wà pé kó má kó Mr. Adesina mọ́, ẹ máa
Mr. Tóyìn, Mr. Tóyìn, ẹ jọ̀ọ́, Mr.
ṣe tí mo
Tóyìn, ẹ jọ̀ọ́, ẹ tètè sọ̀rọ̀. Alẹ́ ìpè la wà yìí. Mr. Tóyìn, ẹ tètè sọ̀rọ̀. Alẹ́ ìpè la wà yìí. Àti Tóyìn, ẹ tètè sọ̀rọ̀. Alẹ́ ìpè la wà yìí. Kí ṣọ́ọ̀ṣì níyà tó ní bàbá tí wọ́n bá ti wọ̀ pé wọn ò fẹ́ gbé ẹ sí, tó bá ti bí ẹ dá, tó bá kàn.
Sílẹ̀, ẹ̀yin lẹ dá justice sílẹ̀, ká fi hàn gan pé torí pé ẹ fẹ́ dá lẹ̀, ẹ̀yin lẹ mọ̀ ní pé ẹ fẹ́ dá lẹ̀ lẹ mọ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìkà yìí, ẹ̀yin èèyàn rédèrèdè yìí, ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run kúrò nínú ìhà yín, ẹ dẹ̀ gbé burúkú sí ẹ̀mí tí ṣètánì tẹ́ ẹ lẹ́sọ̀kọ̀ mọ́, ó wá padà sínú ayé yín, ẹ wá síwàwù. Ẹ rí pé ṣètàn gidi lẹ́yìn yìí, ẹ rí pé ní ibi tí pọnmọ́rẹ́ léwẹ̀ ni yín, ẹ rí pé ìsìn ẹni tí èèyàn fi èèyàn sọ, ẹ rí pé lábùkù gbáà ni yín. Wọ́n wá ń wí lọ́tún, wọ́n ń wí lọ́sì wípé ká ẹ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, ẹ dẹ̀ sì dúró pé èèyàn aburú lẹ́yìn fẹ́ jẹ́. Ẹ̀yin ẹ ṣe fọ́tò àwòkọ́ṣe rere, àfi fọ́tò àwòsunkún. Ẹ dẹ̀ ń wíwíkúwí sínú ayé bàbá. Ò rántí ijọ́ tó ń gba láyọ̀, ò rántí ijọ́ tí ó ń ju money gun fún ọ, ò rántí ijọ́ tí ó ń fún ọ nígi ewédú tó ń dájọ́ tó fi ń jẹun, ò rántí ẹ̀ mọ́. Ò wá bìkítà ọkàn wo pé ẹ fẹnu bà ti bàbá yìí jẹ́, tí yín ni ó bàjẹ́ níwájú Ẹlẹ́dùmarè. Gbogbo àpawọ́pọ̀ bẹ́ẹ̀ bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ pín ogún, bẹ́ẹ̀ pín ọdún, tí yín máa bàjẹ́, ìhòòhò lẹ́rìn lọ́wọ́. Èpè tí ọ̀jọ́ kò ní dí ẹ̀yẹ, èpè burúkú àgbákò tí ń rọ̀ tí ń sọ ọlọ́dà ọ̀rọ̀ àgbàrá bí ọ̀yànú ilé yín. Ẹ̀ rí pé kà ní. Ṣé dandan ni kẹ́ ẹ sunkún lórí ọmọ tẹ́ ẹ bí ni? Ṣé dandan ni kẹ́ ẹ délé kẹ́ ẹ bókun ọmọ ni? Kí ló dé tẹ́ ẹ níbẹ̀rù ọba tó dá yín lọ́kàn, tó fi jẹ́ pé bàbá yẹn ló kù tẹ́ ẹ máa máa gbé sépè, tẹ́ ẹ máa máa sọ̀rọ̀ òdì sáyé ẹ̀? Tó bá jẹ́ pé Wùmí ló pe yín, ẹ ṣe gbé Wùmí sọ́dọ̀. Kọ́kú mọ̀ pé akú mọ̀ pé ẹ ti ń gbowó lórí ẹ̀, ẹ̀ dẹ̀ gbé sọ́dọ̀, ẹ máa dúró tì pé ẹ̀yin dúró tì gidi gbà ó. Kí ló wá dé tẹ́ ẹ̀ ń bọ́ sí abẹ́ ààbò òkùnkùn, tẹ́ ẹ fi ń tafà sínú ìmọ́lẹ̀? Kí ló dé tẹ́ ẹ jẹ́ ẹni ibi? Ṣé dandan ni kí Mohbad ó ṣẹ́wọ́ sí gbogbo yín lọ́rùn ni? Àbọ̀ lórí burúkú ni yín ni? Ẹ rí pé kàgídí ni yín ni? Ẹ rí pé ìsàbíamọ? Ẹ rí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ń pawọ́pọ̀ bú bàbá, ẹ rí pé gbogbo yín lẹ̀ láyọ̀, ẹ rí pé gbogbo yín ní ìdùnnú òsì fún? Kí ni ìṣòro yín náà? Ah, èèyàn mọ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ìka yìí, ẹni burúkú ni yín o. Ẹ gbowó orí bàbá, bàbá ṣiṣẹ́ fún yín, ẹ tún gbowó òkú ọmọ rẹ̀, síbẹ̀ náà ẹ̀dẹ̀ tún sọ̀rọ̀ bàbá yìí láburú. Ah, nǹkan ti ṣe yín. Ah, ẹ ti jìyà, ẹ ti jègún. Ẹni bá sì ti jẹjẹjẹ tó jẹ egúnú tó tún jẹ egun egunú ẹ̀ mọ́, ó ṣetán tí ó rí já àwọn àgbà ni. Ẹ fẹ́ kí àwọn àgbà ó bínú sí yín, ẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá ó kọjú ìjà dà yín, ẹ fẹ́ kí ilẹ̀ Èkó kó bẹ̀rẹ̀ sí ṣépè fún yín. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ fẹ́ kó máa fi òkú yín, fọ́tò yín, kó máa fi lérí kíní yín, kó máa fi ránṣẹ́ lé. Ẹ fẹ́ kẹ́ ẹ rìnrìn rìn kẹ́ ẹ kan àdánwò lórí ọmọ yín. Ẹ fẹ́ kí ọ̀ràn ọ̀ràn ńlá tí ẹni ẹlẹ́ni dá, ẹ fẹ́ kó sọ kẹnu ẹ̀nà yín, àbí? Ẹ̀yin olórí burúkú ìkà yìí, àhá, wọ́n dẹ̀ wá ń lé yín ní ọwọ́, ẹ̀dẹ̀ tún ń bọ̀rùka. Ẹ̀rí pẹ̀ ní ibi gbà níyín sábàṣà máa ń ṣe nílùú tiyín nìní bẹ̀t kìí ṣe tiyín lákọ́kọ́. Wọ́n fi hàn wá náà nínú ìtàn, wọ́n nílùú burúkú ni ẹ ti bí yín, sọ àlè retí. Wọ́n ti rí pé ìwàkiwà náà máa máa wù láwùjọ. Àbẹ́ni tó bá jẹ́ pé ọmọ àlè bíi Liam lòun náà, ìwà ọmọ àlè ni ọmọ wù láwùjọ. Ẹni tó bá jẹ́ olórí burúkú bíi Wùmí, ìwà burúkú tó wà lọ́wọ́ Wùmí ilẹ̀ máa máa bá lọ́wọ́ àgbàlagbà arú wọn. Ẹ̀yin olórí ibú yìí, àdán yín fẹ́ tẹnu bẹ̀jẹ̀, ẹ fẹ́ sunkún. Èdùmọ̀rẹ́ gbọ́ nǹkan sí ẹlòmíì, wọ́n jí ẹlòmíì pẹ́pẹ́, ẹkún ni wọ́n mọ̀ sun lórí rẹ̀ nídìílé wọn. Ẹ̀yin olórí ibú, ẹni èpè yìí, ẹ̀yin ẹni àìjíkù, ẹni àìjírí, ẹ̀yin akídanidání àgbàlagbà, ṣé tí ẹ lẹ́ẹ̀lẹ́sẹ̀ nù ni wọ́n lẹ́ẹ̀lẹ́ tó nǹkan? Ẹ wá dúró dúró pé bàṣẹ̀jẹ́ gangan lẹ́yìn, ẹ kì í sì dín nǹkan rẹ̀. Wọ́n ló pònú ẹ̀ sí àgbà tí ń tolé, ẹ̀dẹ̀ wá wùwà àgbàlagbà tí ń balẹ̀ jẹ́. Sẹ́yìn láyọ̀ nínú ẹbí yín báyìí? Ah, nǹkan fẹ́ kọlù yín. Ẹ wò ó, tá a bá ṣe tẹnu tán, kálukú àmọ́ ṣe ti kọ̀rọ̀ sí. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin onínàrùn yìí, ẹ̀yin onínàbì yìí, ẹ̀yin alájẹfáwò yìí, ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, ẹ̀yin tẹ̀yọ̀ gbọ́dọ̀ fáyé rẹ̀ sọ.
Ẹ̀yin tí bàbá yẹn sọ de èèyàn tó jẹ́ pé ẹ bọ́ sílẹ̀ lẹ̀ ní hóhò ni. Gbogbo táyì náà bá ní ìdí èèyàn, ẹ mọ̀ rìn hóhò ní ẹ̀ní rẹ̀ ní daṣọ bò yìí. Ẹ̀yin olórí burúkú dédé yìí, ẹ níbẹ̀rù ọba tó dá yín lọ́kàn fa. Ẹ rántí pé jọ̀kànlẹ̀ yìí náà wọlé sùn bí Mohbad ti lọ láì dágbére. Ẹ rántí pé jọ̀kan jọ̀kan lẹ́ẹ̀tì ẹ̀kan máa lọ ni wọ́n gbọ́ wọ̀ ọ́ lórí yín tá ẹ lọ àlọ́ délé. Ah! Ìyà jẹ yín àtàwọn tá ìjọ ṣe. Ẹkún ọ̀la ń pa yín lórí ọmọ yín. Tọ́rẹ̀ ń ṣe àṣẹ́lẹ̀dọ́mọ ni. Sànúsì yín tó jẹ́ tí ọ̀rọ̀ tí àti ṣàṣẹ́lẹ̀dọ́mọ, ẹ̀yin tí wá ṣe àṣẹ́lẹ̀dọ́mọ báyìí. Gbogbo òwà tẹ́ ẹ bá wù fún bàbá ọlọ́ba, gbogbo òwà ni wọ́n wù fún ọmọ yín láyé. Àtẹ́ tí ó kẹ́ yín nínú ọmọ, àtẹ́ tí ó dùn yín nú. Tẹ́ ẹ bá tí lè fẹnu aburú pé bàbá ọlọ́ba, gbogbo ọmọ yìí ni wọ́n sojú yín wọlé sùn. Ẹ lórí tọ́lọ̀ ń fún yín. Ẹ rí pé oníbànújẹ́ làwọn èèyàn yìí. Ẹ rí pé níbi gbáà ni wọ́n. Ẹ rí pé ní tó wáyé tó ṣẹ́kù ọ̀hún ni wọ́n. Ẹ rí pé wọ́n èé sí èèyàn láwùjọ èèyàn. Ọlọ́run tó wá túmọ̀ wípé láwùjọ àwọn ẹni rẹ, àwọn ẹranko èèyàn ẹ̀ mọ̀ bá wọn pàdé. Ẹ rí pé yín lẹranko tí ẹ ń sọ. Ẹ rí iye ara yín, ẹ kára yín, ẹ rí pé ẹranko gbáà nìyí. Ẹ̀yin ẹni ibi yìí, ẹ wò, ẹ kànkan, ẹ kàn àgbákò, ẹ kàn àgbákò, ẹ wo lẹ́bí ẹlẹ́yìn ẹkún lẹ́mọ̀ mú jáde. Ẹ̀yin olórí ibú dédé yìí, ẹ̀yin ẹranko oníjẹkújẹ onídọ̀tí, ẹ̀yin onírira, ẹ̀yin tó yẹ kéèyàn pàdé kọ́ lọ tó oorun sùn, ẹ̀yin ọ̀rọ̀. Ẹ wò, ẹ kànkan lọ lé fún ìyàwó yín àtàn ọmọ yín. Nǹkan ó ṣe yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tá a bá ṣe tẹ́lẹ̀ yìí tán, á tó mọ̀ ṣe ti kọ̀rọ̀. Ẹ̀yin olórí burúkú tó yẹ kéèyàn ó gbé nǹkan òde fún, kẹ́ẹ̀kan jáde kó lòdì ọkọlù yìí, kẹ́ ẹ wọlé àìsàn lógìgì, ẹ bá débẹ̀. Á mọ̀ tọ́ gíngí wò lára ara wa. Ẹ rí i pé nǹkan ọkàn yìí, afẹ́fẹ́ ẹbú yóò kọlù yìí, igi aburú yóò jà lọ́dọ̀ yín, ẹ̀yin olórí ibú dédé yìí.
Ẹ jọ̀ọ́, kí n tó bọ́lẹ̀, máa bọ́lẹ̀ sí torí Ọlọ́run. Pásítọ̀ Arífà, ẹ jọ̀ọ́, picture yẹn sọ pé ẹni, ẹ jọ̀ọ́, bí máa get ẹ, ẹ jọ̀ọ́, ẹ fún mi kan sí mi bá lè fi síbi.
Mo fẹ́ fi sí bíbá yìí, ó wà lórí fóònù mi bíbá yìí. Ẹ́ kí ló dẹ̀ gbé jáde? Mi mọ̀ bóyá ẹrù ló pọ̀ lórí fóònù mi tí ò fi lè display ẹ̀. Ó wà bíbá.
Mummy kan fi Ẹjọ́ tẹ bá ti fi síbẹ̀, màá sáré screenshot ẹ̀, máa bọ́lẹ̀, máa lọ ṣe nǹkan kan, máa padà wá máa ẹjọ́ mà.
Àní kò tiẹ̀ fẹ́ jáde, kò fẹ́ jáde síta.
Máa post ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ olórí burúkú bàbá yẹn. Ẹ jọ̀ọ́, á máa ṣépè fún bàbá yẹn lábẹ́ post yẹn torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, máa tag a lot of people. Ẹ jọ̀ọ́, kí bàbá yẹn náà lè rí reply kí ni ẹ máa dọ́dọ̀ ẹ̀. Ó máa ń dùn wọ́n tó bá ti ṣe orí burúkú bẹ́ẹ̀ yẹn, tó bá rèsì, wọ́n máa mọ bó ṣe rí, ó máa ń wọnú vein wọn, á wọnú ẹ̀jẹ̀ wọn, wọ́n máa mọ bó ṣe rí lára. Ẹ jọ̀ọ́, kí wọ́n máa gbé bàbá yẹn, kẹ́ máa fi orúkọ ẹ̀ sí, kẹ́ máa gbére èpè gidi, ká máa pe orúkọ ẹ̀ tán. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe máa bọ́ lẹ́ǹsìn. Mo ti rí
Orúkọ bàbá yẹn.
Bàbá òṣì.
Mummy Comfy, ẹ mo ní Mummy Comfy, Pásítọ̀ Arífá, ẹ jọ̀ọ́, kí ló dé tí Deborah ń sunkún lẹ́nìí? Ṣé píkṣọ̀ bàbá ẹ̀ tó gbé ni?
Píkṣọ̀ bàbá ẹ̀ ni mo ń sọ fún yín. Àṣírí mo sọ
Wọ́n parọ́ pé kò
Ṣé torí ẹ̀ ló ṣe ń kọra? Àbó lórí burúkú ni bàbá ẹ̀, àkútúkútù bàbá ẹ̀ lọ́nà ọ̀run. Àbó fẹ́ ṣòfò.
Píkṣọ̀ bàbá ẹ̀ gangan ni ó jẹ́.
Àbó fẹ́ ṣòfò. Bàbá ẹ̀ afọ́jú, bàbá ẹ̀ tó sọ̀kò pa níbi títì.
Debbie, a máa kó mi jáde ibi tí bàbá ẹ̀ ti lọ jalè lálábàtà tó ti dáwọ́ gbogbo ẹ̀ wá rí ìta wà ló béèrè tó bẹ́ẹ̀. Mo sọ pé wà ṣẹ́ẹ̀tì
Olórí burúkú ọmọ.
Wo wà á rí ikú, èmi mi ò ní ní kó kú o, bọ̀ màá jẹ́ kó ọkọ́ nìkan tó pè ní wàhálà kó tó kú. Tó bá wá rí wàhálà fún rẹ, wàá mọ bẹ̀bẹ̀ kú pé ah.
Mummy Comfy, ẹ̀ka comment ma. Ẹ máa sọ̀rọ̀ lọ, Pásítọ̀ Arífá. Mummy Comfy, ẹ̀ka comment. Pásítọ̀ Arífá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣé àwọn people yẹn olórí burúkú?
Mo ti Mo ti kà sísá lára.
Olórí burúkú ni wọ́n.
Òun kọ́ ni mo rí lánàá, òun kọ́ lẹ send, òun kọ́ lẹ send. Tí arífà yẹn ni mo ní ìdó, òun kọ́ lẹ send. Òun kọ́ lẹ send.
Àwọn people yẹn Olórí burúkú ni wọ́n. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ṣé dandan ni kẹ́ ẹ ṣe pé ní sí bàtà tí wọ́n fún yín sí padà? Bàbá, mo mọ̀ kó ní rohùn sùn. Sọ ni mo ṣe ń sọ̀rọ̀ yẹn, mo rò pé ah, bí kí n lè lọ sí live ni bàbá kí wá bọ́ọ̀lù ẹ̀ sọ pé àwọn àgbààgbà kan wà. Ah, bàbá, ee ee, olóko ló wà, èmi á máa júwe ọ̀nà fún ẹ. Sọ ọmọ lọ lọ́rí ọmọ tó ń pè ní bàbá wàkìlù sórí kan tó ṣe fún un, éèjì kan náà lẹ́jọ́ wà. Wọ́n jẹ́ kí bàbá wàkìlù kó sin gbogbo ọmọ rẹ̀ kóhun gangan káwọn ẹbí tó wá dáwó fún tí wọ́n fi sí. Torí ìkan tó ṣẹ̀ wá kàn yìí lọ́rọ̀ bàbá Mohbad yìí kò ṣẹ̀ wá yé mi. Tẹ́bà lè bá Joseph Alọ́ba sọ̀rọ̀, ẹ̀jẹ̀ fi sílẹ̀, ṣé bóun ló lòkù ọmọ ẹ̀ tó jókòó ọmọ yín ni.
And nǹkan tó tẹ̀ wá yà mí lẹ́nu, nǹkan tó wá yà mí lẹ́nu ni pé ọ̀rọ̀ justice for Mohbad yìí ni máa yìí fi grow page ẹ̀. Òun ló fi grow page ẹ̀.
Page yẹn á máa mú wọlé.
Òun ló fi grow page ẹ̀. Òun ló fi ní content tó fi grow page ẹ̀.
Mummy Kọ́ńtì tẹ́ bá tẹ̀ nígbà tó sọ age ẹ̀, mo wá lọ wo picture, mo wá wò pé pé ayé ní 79 àti 80, ẹ̀ tún wá dàgbà, ẹ̀ tún wá ń ṣe blogger. Bàbá láàrin èmi àti yín, ṣáyé yẹ yín. Èmi mọ̀ pé ìbímọ o.
Táyé bá yẹ bàbá ẹ̀, kí ló ń wá káàkiri?
Táyé bá yẹ yín ni pẹ̀lú èjì yín.
Bá ṣe pé orí burúkú ló ń wá.
Wọ́n ní ayé bá yẹ yín ni pẹ̀lú age yín, ẹ̀yin àtàwọn ládọjà, ó yẹ kẹ́jọ wà ní set kan náà ni.
Olórí burúkú bàbá yẹn, lọ wádìí nínú kó jẹ́ lórí ẹbí àwọn Wùnmí, nínú kó jẹ́ lórí ẹbí àwọn Wùnmí, ọ̀ kó jẹ́ family àwọn Kàrímọ́, òun ni bàbá olórí burúkú bọ́ torí pé Láti ò lọ́pọlọ ẹ Láti sórí lórí Làtífà ẹ̀yẹn, inú ẹ̀ ò ní dùn.
Ó yẹ kẹ́ mọ̀ wà. Olúfẹ́mi àkúdà yá
Làtífà ẹ̀yẹn, ó máa fojú sunkún ẹ̀ last last ni wàá rí.
Ìgbà tí láti ò ti fojú sunkún Làtífá, bàbá wo ló bọ́mọ sùn tó níláárí? Bóun ló ti fẹ́ da fún Làtífá dépòdépò bàbá dépòdépò láti tóbi? Ẹ kàn ṣàlàyé. Ẹ kàn ṣàlàyé.
Ẹ káalẹ́ bí o.
Ẹ jọjọ rẹ mọ́ mi Abọ́sẹ̀dé fún tí kìíní yóò bá wù yìí ṣe mọ́ ẹni ẹ fẹ́ jà fún bàbá Mohbad ni. Ọ̀nà yóò dẹ̀ jọ̀wọ́, ẹ dẹ̀ fi sílẹ̀. Ṣé mo ló lò kú ọmọ ẹ̀? Kí ló kàn yìí? Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ máa ṣe, ẹ lọ pọn ọmọ yín lé, a tún máa jáde fún yín. Ìwọ láti wọ́n ní ọlọ onípẹ́ntì ọba sì sí Mohbad ò ní lọ sórí kò wá fẹ́ tẹ́ báyẹn. Torí ká ló bá fẹ́ tẹ́ ni, kí ló fẹ́ láṣọ láti pé wà wà láyé nígbà tí wọ́n fi sí Mohbad? Torí gbogbo wà tó wù yìí ò lè sí láyé nígbà tí wọ́n bá sí Mohbad. Torí mò ń wo babaláwo tó fẹ́ bẹ́ẹ̀ wọ èsì orí ẹ̀, mò ń wo babaláwo tó fẹ́ wọ èkó sí ẹ̀ láti àtọ̀dá mi ò tí rí. Torí wọn náà kàn jókòó kò kàn wò pé ah, ṣù bàbá Mohbad kò sọ̀rọ̀ pé ṣù bàbá Mohbad ó láti wà wà ní ṣù bàbá Mohbad. Bíríkì tó ti pẹlẹ́ kọ́mọ ẹ̀rọ ẹni ẹ̀ra ẹ̀ tẹ́sbì kọ́dẹ̀ bá ra ìjáàbù tí wàá fi kírun, torí wàá ṣopó láti enough is enough. O ò ní jèrè tẹbítẹbí. Kí ló ṣẹlẹ̀? Ṣé dandan ni? Ah, èèyàn náà wọ̀ bá yín ṣe mọ́. Gbogbo yín wá gángọ̀d lórí bàbá yẹn, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àbí justice la fẹ́ ṣe, ẹ̀ ń sọ̀rọ̀ marriage àti bàbá. Kí ló kàn wá? Bàbá bá do ẹni mẹ́wàá, mo sọ fún yín kí rí ọkọ bàbá báyìí, kò sí nǹkan tó kàn mí. Ta ló pa Mohbad ni? Kí ló kí ló pé bàbá dóyàn mẹ́wàá tó lè báyìí ní wá pé Sam Jojo ẹ fi sílẹ̀, torí ẹni tí kò ẹ ti kọ̀la ó lọ ra Sam Jojo tó wọ́n wulẹ̀ sí sọ fún ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ ní ogun ní ogun program tí ìyàwó ẹ̀ lọ pé ó wulẹ̀ sopó lọ́dún yìí. Ìyàwó ẹ̀ yín mú kò ní sígbà tí Sam Jojo tíyàwó rẹ̀ wulẹ̀ ní sopó, torí ẹni tó bá wulẹ̀ ti jẹ́ HIV ìmọ̀balẹ̀ lè dá lóhùn. Ṣé lójú sí yín láàárín èmi àti yín, Sam Jojo sójú èèyàn gidi mọ́? Nígbà tọkùnrin bá wà ní ọjọ́ ayé ẹ̀, tí wọ́n bá fi ayé àwọn Táyé Kọ́rẹ́ǹsì tó wọ́n bá fi tọrọ, tí wọ́n bá fi ayé àwọn Ṣèyí Mákindé tó bá fi tọrọ, tó bá fi ayé àwọn honourable gidi tó wà ní Ṣàgámù tí wọ́n bá fi tọrọ, tẹ́pẹ́ ayé kó ṣàmọ́ rìn kiri ló fi tọrọ. Tí wọ́n bá jẹ́ ẹ̀gbọ́n mi, màá nídìí lọ sọ́rọ̀ Guru Maharaji ní tó gate pé kọ́ bá mi pẹ́ dànù, torí ẹni àìjírí ni ọ́. Wọ́n wá máa lọ for one platform to another. Kí ìgbàlẹ̀ fẹ́ gbà lórí ọ̀rọ̀ bàbá ní ẹ̀rọ ìdá sọ̀rọ̀ ọmọ òun mọ́, ẹ̀dẹ̀ máa fi sílẹ̀ kó wù ú. Tó bá wù kó sin ọmọ ẹ̀, kó kàn yín. Tó bá wù kó má sin ọmọ ẹ̀, kó kàn yín. Kí ló kàn yín níbẹ̀? Tẹ bá wá jókòó, ẹ̀ wá nínú ọ̀rọ̀ mi láti sọ ọ̀rọ̀ bàbá yìí ní ṣáá. Láàrin èmi àti yín, sẹ́yìn gan lè jèrè ọmọ. Láàrin èmi àti yín, sọ́rọ̀ ògò ní tí mo sọ fún yín, kò sí nǹkan tí mo fẹ́ lù láti kó máa dún ní etí ẹ. Tí record mi dáadáa kó gbé jáde, kó ṣẹ́ èpè 1,000, wàhálà ẹ̀ bá fẹ́ jẹ gúgúrú ni.
Wàláì, kò sí kankan tí mo lè lùsì tó lè dùn mí. Ìwọ ló máa dùn torí pé wọn náà kíkú ewu ọmọ rí. Ìwọ ló máa ṣe kí ni? Ìwọ ló máa dùn. Ẹ̀dá tó bá dẹ̀ ti kíkú ewu ọmọ rí, ó yẹ kó lè máa sá ni pé má jẹ́ kán kí mi kú ọ̀pọ̀ ọmọ. Bọ́lá sí òwú wa bẹ́ẹ̀. Ọlọ́ fáwọn yẹn tó wá kí ẹ kú ewu ọmọ rí pẹ̀lú bó ṣe ní bàbá Mohbad lára, wá kí ẹ kú ọ̀pọ̀ ọmọ. Ìwọ Adésínà tí wọn náà bá wá torí pé wá jágbàlagbà, àgbàlagbà máa ń sọ̀rọ̀ tó ní ọpọlọ ni. Ọ̀rọ̀ tó sọ yẹn ó kọjá ẹnu yín bàbá ẹ̀ ní sóríire ló lẹ́dá. Owó tẹ dá yẹn ní agbára ọlọ́ àwọn adáwọ̀ ẹ̀ fún yín. A máa dá fún yín lórí ọmọ. Nígbà tẹ́yìn pé ayé lágbàlagbà, ó yẹ kẹ́yìn lè sọ̀rọ̀ ni pé à láti ó ti tó báyẹn. Ẹ wá sọ̀rọ̀ pé ó tó, ẹ wá sọ wípé ṣé wọ́n rí pé ẹni lẹ́lẹ̀ ní jòsí. Bàbá, kò sí owó tẹ̀lé ní ní ayé yín wá, ẹ máa tòṣì tẹ́ fi bá kú ni. Àmọ́ kẹ́ tó wá kú, bàbá, kí ọmọ yín ti kọjá 27 years tí mo bá dìkú, kí ọmọ àfi tẹ́ bá láwọn ọmọ ọmọ ló kù. Àmọ́ tẹ́ bá wá ní àwọn ọmọ ọmọ ní agbára Ọlọ́run, láti wákàtí lọ mo orígun mẹ́rin àgbáyé ni mo fi pè yín bàbá. Àwọn ọmọ yẹn, àwọn náà máa kú ní September 11. Bàbá, wọ́n béèrè ní Ọlọ́run fún òní kankan tí mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀ ju pé Adésínà bó ṣe bú bàbá Mohbad lónìí, jẹ́ káráyé bú bẹ́ẹ̀. Bàbá, àní ẹ máa fi iná ọmọ yẹn jó yín wò sí ẹ. Mo ní kẹ́yìn náà fi iná ọmọ jóra yín wò kẹ́ rí bó ṣe rí. Ọlọ́run kọ́ mọ̀ kú mọ́ yín lọ́wọ́ ẹ̀ mọ́ bó ṣe rí. Àná ọmọ ti kú wà lọ́wọ́ rẹ̀, wá rí bó ṣe rí bàbá. Ọmọ máa kú mọ́ yín lọ́wọ́, ẹ máa rí bó ṣe rí fẹ́. Tọ́mọ bá sì kú mọ́ yín lọ́wọ́, ẹ̀ ní mọ bó ṣe rí. Àmọ́ wo tó ẹ pé bá péré ní sisi tó bá wà lórí pílàfọ́ọ̀mù làtí tí wọ́n náà wá lanu tó bú bàbá, tó bá jẹ́ sisi, kò sí iye ọkùnrin tó lè gbé ẹ ní ayé yìí, kò sí iye sọ́rọ́gẹ́tì tó lè ṣe fún ẹ láyè. Tó bá fi owó ra IVF, ò ní bá wọn fowó rà torí pé o ti fẹnu kan kid boss. Ìwọ kan ṣàlàyé tó o gba application wọ ọ̀dọ̀ bàbá Mohbad kò fẹ́ bá wọn dá sọ̀rọ̀ mọ́ wọn ló fi bú bàbá Mohbad. Àdàbí táwọn bá wá fi application wọlé kó fẹ́ ṣe justice of Mohbad, wọ́n wá gbowó application form lọ́wọ́ ẹ̀. Àmọ́ kí boss tó o bá wá gbowó application form lọ́wọ́ ẹ̀, tó wá gbógun sí bàbá Mohbad, tó wá máa fi sáì sọ̀rọ̀ fún bàbá Mohbad. Ó ti sọ oníyà àti bàbá ẹ̀ ti kú bọ̀mí wọn bọ̀ bóyá Ṣàngó náà sí wọ́n sí tàbí Amúlòkó tàbọ̀jọ mi wọ́n fẹ́ mọ̀ gbọ́n. Ó sì láwọn ẹ̀gbọ́n káwọn ẹgbẹ́ wa máa gbọ́ níbi tán wá wà kán tètè ibi tán bá fẹ́ lọ pa àwọn fámìlì wọn, wàá forí ara ẹ̀, wàá fi ṣe kíni, wàá fi gbèpè. Má kàn fún ẹ ní 5% èpè, 5% ni mo fún ẹ yẹn o. Tọ́ba wá bí ìyá láyé ẹ̀dá ká ní ìyá àti bàbá ẹ̀ wọ́n sun ohun ẹ̀, wọ́n fi bí ẹ kí bọ̀ dárúkọ bàbá Mohbad ní ọ̀la. Pictures wà ní fúnra mi, màá tẹ̀lé studio nurse. Ah, sample làwọn tẹ́ni ni àwọn kíní ṣe fún ẹ̀ làwọn tẹ́ni kí ló kẹ́mi pẹ̀lú RIP. Wọn wà níbi tó ti ń ta pósí tí wọ́n kàn ra gbé ẹsẹ̀ gbẹ pósí, wọ́n kàn RIP, RIP kí ni ẹlòmíì gan rest in peace gan fẹ́lòmíì gan àdúrà nínú oníkan rest in peace fún ẹ torí oko lè má jẹ́ àdúrà ẹ pẹ̀lú máa jẹ́ ìyẹn lọ. Tó wá rí ìwọ Mojoyin Olúwa, mo lẹ ní mi ní fún ẹ lẹ́sìn ìdìbò kọ́kọ́. Mo ṣáà ń gbàdúrà pé kó má kọjá lọ́jọ́ torí tó bá kọjá lọ́jọ́ títí ọjọ́ yẹn, ibẹ̀ ni mọ́tò máa pẹ́ sí. Ọ̀nà mẹ́ta ló gbúdọ̀ rìn nìbàdàn, Mojoyin. Tó bá kọjá ní ọjọ́, mọ́tò máa pẹ́ sí ọjọ́. Tó bá wá kọjá ní Ìwó Road, tó là máa lù ẹ́ pa ní Ìwó Road. Tó bá wá kọjá ní toll gate, wà láì tẹ́lẹ̀, wọ́n á jí ẹgbẹ́, wọ́n á wú ẹ dọ́dọ̀ gbúdú wọn ni wọ́n á wú ẹ. Wọ́n náà láàrin màá tiẹ̀ ọmọ toll gate dáadáa, ọmọ toll gate dáadáa, ó dẹ̀ mọ̀ kán máa ń jìyàn gbé níbẹ̀. Wà láì wọ́n á lọ ní fi. Ní yín lára ayé ṣe kí ni ayé á ní yín lára. Nígbà tó ọmọ Adédùbú kú, wọn ní Adédùbú lára. Àìmọye àwọn ọmọ olóríire tó ti kú nìbàdàn tí bàbá wọn ò ní wọn lára. Adéṣọkọ́lá náà ọmọ ẹ̀ kú o, ọmọ Ládọjà kú tó jẹ́ lọ́ọ̀yà, wọn ò ní bàbá ẹ̀ lára torí pé bàbá Mohbad wá jẹ́ káfíńtà. Ẹ fẹ́ ní lára. Wàláì, gbogbo yín pátá, orí òkè mẹ́ta ni wọ́n á gbé yín dé, wọn ní báyìí wò kan tó ṣe yín. Ẹ continue sí máa bú bàbá Mohbad. Orí òkè mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa wá júwèé fún yín. Orí òkè ọjọ́, wọn á dáwó fún yín, wọn ní nǹkan tó ṣe yín. Wọn á dé Ìkòyí, wọn ní nǹkan tó ṣe yín. Wọn wá parí ìrìnàjò yín, wọn wá parí ẹ̀ sí orí òkè Ẹdẹ, wọn ní nǹkan tó ṣe yín. Ẹ continue, ẹ máa bú bàbá Mohbad.
Kò sí kankan tí mo fẹ́ lose. Ẹ̀yin lẹ máa lose. Ẹ̀yin náà kí pé owó ọmọ wá kí yín kú ọ̀fọ̀, kò ní dáa fún yín.
A gbọ́ yín.
Sister Kofi, mo kí everybody o.
Nígbà tí adúrú Bàbá ẹ̀ tó lóun 79, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà èpè yẹn.
Ẹ káalẹ́ máa o.
Ṣé bàbá yẹn mọ ibi tó máa kú sí ni? Ó ti wà l'Amẹ́ríkà, ó mì wípé o ò lè tòṣì. Ó ti wà l'Amẹ́ríkà, Adésínà, ó mì pé ò lè tòṣì. Àbí tìtorí pé inú ẹgbẹ́ awo tó wà ní Nàìjíríà yẹn, ṣé òun ló ṣe believe pé bóyá ó ti parí o, pé ayé ti pin síbẹ̀? Ìwọ bàbá ẹ̀, ìwọ bàbá ẹ̀, sórí bí bàbá Mohbad, abẹ́mọ̀ pé bàbá yìí, abẹ́mọ̀ pé ó béèrè question ní ọwọ́ bàbá Mohbad ní the last time tí bàbá Mohbad ṣe kinní ní tán jáde fún show. Bàbá yìí béèrè question, ó question bàbá Mohbad náà, ó béèrè question lọ́wọ́ bàbá Mohbad. Mo dẹ̀ máa play ẹ̀, mo ì máa play ẹ̀. Ẹ máa sọ̀rọ̀, Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé, ẹ máa sọ̀rọ̀ yín.
Sister Kofi.
Màá, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ káalẹ́ mà o. Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́.
Yes, ẹ kalẹ́ o.
Sẹ́ksì mi, ìyá ọ̀yọ́ tèmi, mọ́mì lè rí.
Power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Ẹ sí o, Àbíkẹ́.
Ẹ kálẹ́ màmá. Ẹ kálẹ́ mà.
Ẹ Pásítọ̀ Arífá.
You're welcome, ma. Please help us to power tap.
Ẹ káalẹ́ gbogbo all the commenters and Mọ́mí Kọfí, ẹ̀ rí pé ọ̀rọ̀ ti dé ojú ẹ̀ báyìí. Ṣé ẹ ti ń rí ọwọ́ bàbá Liam ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ rí pé bàbá Liam wà láyé? Torí tí bàbá Liam ò bá sí láyé, tí wọ́n pé Mohbad ni bàbá Liam, ní ogun yóò ní dàbí ogun Iraq báyìí o. Ogun bàbá Liam ti DNA la fẹ́ jà báyìí. Ẹni kó oníkálukú lọ túra mú. Hey, kí oníkálukú lọ dira. Tó o bá dira, má wulẹ̀ tẹ́rí sọ̀rọ̀ tó kù lẹ́yìn níbi DNA yìí, torí bàbá wèrè, bàbá wèrè lójú dúdú bí ojú akátá yìí, ṣé máa pọ̀ ọmọ ìsàlẹ̀ Èkó ni, ọmọ ìsàlẹ̀ Èkó ni bàbá. Ìwọ ní bàbá Mohbad ó yẹ kó lọ kú dànù. Bàbá, ó máa kú já, ó máa kú sájò tó wà ní. Wọ́n máa rùkú ẹ̀ wálé ni, wọ́n máa fi òkú ẹ̀ báyìí, wọ́n máa fi tẹ́lẹ̀ ọkọ̀ wá sílé ni. Adésínà Adébọ́lá, tó láti òní lọ, tó bá wẹ ọṣẹ, ọ̀rọ̀ á ṣẹ mọ́ ẹ lára. Èpè yìí ó máa ṣẹ mọ́ ẹ lára. Tó bá mu omi, omi máa lòdì sí ẹ lára. Omi ara, ẹ̀tẹ̀jẹ̀ ara ẹ, ó máa gbàbọ̀dẹ̀ àìsàn. Gbogbo nǹkan tó kó jọ nílùú tó wà yẹn, gbogbo ẹ máa parẹ́ mọ́ ẹ lójú. Gbogbo nǹkan tó bá ń dùn mọ́ ẹ nínú, ọmọ ni, aya ni, ọmọ ọmọ ni, ọmọ ọkùnrin ni, ọmọ obìnrin ni, gbogbo máa ṣègbé níjọ́ kan.
Gbogbo nǹkan tó ń dùn ẹ̀ nínú iṣẹ́, orí ilẹ̀ ni mo wà yìí. Mo dúró, mi ò dá dúró. Mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀. Mo forí ti àpáta Kristi. Mo gbé àgbélébù Kristi dání. Adésínà Adébọ́lá, tó bá jẹ́ orí ilẹ̀ yìí ló rìn, tó ń gbafẹ́fẹ́ sí ara, tó kọrí, tó kọjú sí, tó kọrí ẹ̀.
Please help us to power tap. Ẹ jẹ́ bá wa power tap one flag.
Ẹ káalẹ́ gbogbo ilé. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sí.
Don't mention, please. Orúkọ tí bá ti gbé wà ní kẹlẹ.
À ń gbọ́ yín, ọ̀rẹ́ wa.
Ó ti.
Ọ̀rẹ́ wa, à ń gbọ́ yín.
Ok. Ẹ káalẹ́ o, ẹ kú àtàárọ̀. Ó ga. Èmi ò tiẹ̀ mọ bàbá náà, mi ì tiẹ̀ tí ì gbóhùn ẹ̀. Bọ̀tọ́ ní o sọ̀rọ̀ sí bàbá, ó ṣépè fún wọn. Gbogbo nǹkan tó rò sí bàbá yẹn.
Ó ní ó yẹ kí ó ní ó yẹ kí bàbá Mohbad náà kó kú dànù.
Gbogbo nǹkan tó sọ
Ó yẹ kó náà kú dànù.
Mo gbọ́ lẹ́nu wọn.
So bí Mohbad ṣe kú dànù pẹ̀lú, ó tún ní ó yẹ kí bàbá náà tún kú dànù.
Mo gbọ́ lẹ́nu wọn
So ikú tó pa Mohbad, ó tún tọ́ sí bàbá ẹ̀, according to him.
Ẹ náà tọ́jú tiẹ̀ Òun nìkan kọ́ ló máa lọ, òun náà mú tọ̀wọ́n tiẹ̀ náà jọ máa lọ ni. Mo gbọ́ lẹ́nu mọ́mí Abọ́sẹ̀ sìn mi sílé tẹ́lẹ̀, mo lọ meeting. Ṣó ń yé ẹ? Wọ́n ló sọ pé kí bàbá kó tẹ̀lé ọmọ ẹ̀ lọ. Tó bá jẹ́ rere nǹkan tó rò sí bàbá yẹn, tó bá ṣe fẹ́ kó rí, bó ṣe máa rí fún ìwọ, ìṣẹ̀dá ẹ̀ àti ìṣẹ̀dá ọmọ ẹ̀ nìyẹn. Gbogbo nǹkan burúkú tẹ bá rò sí bàbá yẹn pátápátá, ó máa padà sí yín ní orí, because mi ì mọ bí gbogbo yín ṣe ya olórí burúkú ẹ̀dá. Kí ló dé tẹ ya ìka èèyàn? Kí ló dé? Ẹ mà ní kà nínú o. Ó lánú ẹ gbàgà píkṣọ wèrè igun òṣó àròjù ẹ àbí fóònù mi ẹ olóṣì. Ìwọ ńlánú gbàgà, ó ń bú bàbá, ó ń bàbá láì ní tìjú. Ṣọkùnrin dẹ̀ ni ẹ̀yin yìí, ṣọkùnrin ní yín yìí. Ẹ ríran irú yín yìí lẹ̀ kí wà responsible nínú ilé. Irú yín yìí ẹ tiẹ̀ ìwọ yìí bọ̀ ló fẹ́ gbà wà responsible. Irú yín lẹ máa ń da ọmọ sí ọmọ, lẹ máa ń da ọmọ sí obìnrin láyà. Irú yín báyìí, ẹ máa ń da ọmọ sí obìnrin láyà ni. Tẹ́pọ̀ wọn ìyàwó yín ló máa ń bá yín tọ́ wọn mọ́. Ẹ wá rí ọkùnrin bíi títí tó ẹ kẹwàá proud of ni pé ẹ ihun tẹ́yìn olórí burúkú má ṣàǹfààní ìtẹ́ lè ṣe, òun máa ní bàbá yìí ṣe. Ah, ó yẹ ká support bàbá yìí. Ẹ̀yin olórí burúkú wá jókòó, àtolóṣì láti tó kó yín jọ, àtẹ̀yìn gbogbo ẹ̀yin ọkùnrin pátá tẹ́ ń bú bàbá yìí pátápátá, gbogbo nǹkan tó ju bàbá yìí pátá lójú yín máa rí. Gbogbo ẹ̀kọ́ tẹ́ bìlí pẹ̀lú máa fi ojú bàbá yìí lójú yín máa rí, because olórí burúkú èèyàn ni wọ́n. Nǹkan tó ń pín ìtìjú ẹ̀ nínú ilé. Because báyìí pé wà nínú ilé ni, ẹ ní rí ọkùnrin kùnrin tó tọ́ ọmọ. Ihun tó yẹ kí obìnrin ṣe tí bàbá yìí dúró tó ṣe tó tọ́ àwọn ọmọ yẹn, ọkùnrin, ah, ẹ̀yin olórí burúkú ọkùnrin ẹlẹ́nu bàjẹ́ yìí, ẹ wá jókòó, ẹ wá ní bàbá yẹn ò mọ̀ ṣe. Ṣé kò ṣe ẹ̀yin ọkùnrin olórí burúkú yìí? Wọ́n kẹ́ ṣépè fún bàbá tó yẹ pé òun nìkan ló jáde tó nìkan báyìí lòun fẹ́ nípa ikú ọmọ òun. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn, castigate ẹ, sọ̀rọ̀ burúkú sí ẹ, ń ṣépè fún. Gbogbo èpè tẹ́ bá ṣẹ́ lóye alọ́ba, ó máa ṣẹlẹ̀ sí ṣẹ̀dá yín. Gbogbo yín pátá àti onílé o àtolórí ẹbí wọn, gbogbo yín àti wọ́n wèrè tó ń dúró yìí,
Ẹ fàwọ̀rajà bàbá ẹ ríran wọ́n wá jà rí. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ríra yín. Irú yín báyẹn ti máa kọ obìnrin, àwọn obìnrin lẹ ti fún lóyún lọ ló ń lọ lọ́nkàn yìí tẹ́ ní gboyún lọ́wọ́ wọn. Ẹ̀yin olórí burúkú yìí ni wọ́ yìí ló wá ń sọ̀rọ̀ sí bàbá. Ọ̀rọ̀ bàbá tó olórí burúkú tó jókòó sórí platform tó ní kẹ́ máa bú bàbá yìí. Olórí burúkú tó lóun ní kò ṣe bọ́ lóun ní content. Wèrè òṣì ààrẹ kò ṣe máa lo content tó ní. Olóṣì tó jẹ́ bàbá ló fẹ́ máa drag. Ìwà aláyé bàjẹ́. Ṣé báwọn náà lọ sọ nípa òun fògùn fa view ni? Ẹ wọ́n tún lóògùn ló ń lò ló fi ń gba gift. Ó lè oògùn ló ń lò ló fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Òun nìyẹn, àṣírí ò ti tú. Ibí yìí ló máa wà láti ẹ̀sìn ẹ̀ máa yọ. Wàá ṣí ẹ̀sìn láyé ìwà ṣe lọ́rùn. Ṣọlọ́ lórí burúkú ọkùnrin ní ẹni aláìní tìjú, ó lè ọkùnrin. Ẹ ó wá jókòó lórí ikú àwọn olórí burúkú tó lọ kó wá látòrí Facebook pé kó wá máa bú bàbá yìí. Ẹjọ́ máa ṣẹ̀sín ni, ẹjọ́ máa ṣí ẹ̀sìn ni. Ẹ̀yin olóṣì, ẹ̀yin wèrè játijàti. Wọ́n ní wọ́n rokú sí bàbá, ikú máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ ni, ikú máa jẹ́ ti tiẹ̀. Ah, ṣé dandan ni? Ẹ̀ẹ́dẹ̀ tí ń tẹ̀ lọ́rùn, ẹ̀ẹ́dẹ̀ báyìí tẹ̀ lọ́rùn náà. Ah, ah, ẹ̀ ń ya wèrè ni. Ẹ wá ní wọn bá justice olórí burúkú olóbàjẹ́ lọ́dọ̀ yín. Ṣáwa adájọ́ ni àbáwọn la máa lọ sọ̀rọ̀ sí àwa lẹni tó máa lọ bá Sanshitu ni. Gbogbo ọ̀rọ̀ ti wà ní court. Wàhálà yìí bí tẹ́ jókòó sí ojú àtìyìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ojú àtìyìn. Nígbà tá a bá gba justice yìí tán, máa wo ibi tó lórí burúkú yín tẹ́ máa gbé ojú sí. Yẹ ìwọ fàwọ̀rajà ọkùnrin yìí, ẹ ríran irú wọ yìí ló ń sọ̀rọ̀ sí bàbá, ló ń ro ikú sí bàbá ń bàbá, tí bàbá ò dẹ̀ mọ̀ ẹ́ rí, tí ò dẹ̀ sọ̀rọ̀ sí ẹ rí, tí ò bá ẹ wí, tó ní ò fẹ́ máa dá sọ̀rọ̀ tí ó kùn ẹ̀, torí ọ̀rọ̀ tó yẹnu sí tọ́nà yẹnu. Ìlọ́mọ àṣírí ẹ kò ní bò mọ́, àṣírí ẹ ti padà, ó ti bẹ̀rẹ̀ sí ní tú látẹ̀mí lọ. Ìwọ olórí burúkú ọkùnrin, ó rí aláìní tìjú, olè onídọ̀tí, gbogbo ọdún ní ẹ̀ lọ́nà òórùn yẹn, ọlọ́run púpọ̀ ni. Ó rí bó ṣe rí, ó ní tìjú, òpònú ní ẹ, òpònú ní ẹ ní láti àti wọ́ táwọn bàbá yẹn ẹ máa ṣọ́kú ni, ìwọ kọ́ máa ṣọ́kú. Gbogbo nǹkan tó rò sí bàbá yẹn, ó máa fi live long ni. Wọ́n ní èèyàn kò òun bàbá ò ní kúkú kúkú kan láì ṣe yíyẹ. Gbogbo èpè tó bá jẹ́ fún bàbá yẹn báyìí, á máa fún ní long life sí ni. Ẹ̀yin náà máa padà sí lórí because ẹ̀mí àrò, ẹ̀mí àròró, ẹ̀mí òróró Ọlọ́run òun ni bàbá yẹn. Ẹ̀mí àmì òróró òun ni bàbá. Kò dẹ̀ sí kankan tí mẹ́tàlá yín tó lè ṣe fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n ní dàgbé òlùkọ́ wọn láti lè kò gbé sílẹ̀, wọ́n ti já wo àbẹ́ ìgbálẹ̀ ni. Tẹ́ bá tiẹ̀ mọ bí tẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹ fi balẹ̀ fẹ́ fi máa kọ̀rọ̀ sọ. Ẹ ń ṣí èrè náà tó lórí burúkú tó gbé gbogbo yín, tó gbé gbogbo yín sórí platform. Ẹ̀rí wèrè tó ti yọ́ tán, ẹ̀rí bóyá ń ṣe bí ìdìdìrìn, wèrè ti yọ́ tán mọ́lẹ̀. Olórí burúkú, gbogbo èèyàn lójú lọ. 50 years, I see me everybody. Lọ fi gbowó báǹkì, olóṣì, òpònú láti olè, olè, olè ní ẹ, olè. Gbogbo èpè tó ń ṣẹ́ lórí platform ẹ̀ fún bàbá, orí ẹ̀ ló máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ àti ibi ta olómi o àti gbogbo yín o, orí yín pátápátá ní gbogbo èpè yẹn máa kó sí. Ẹ̀yin olórí burúkú máa ṣàǹfààní. Ṣé gbogbo èpè yín ó ti èpè wo àdúrà ní fún bàbá? Ẹ̀rí àdúrà ló jẹ́ fún wọn. Ẹ máa kékù ní, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ̀yin olóṣì, ẹ̀yin olóṣì jàtìjàtì, ẹ máa kékù ní, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn. Ó ṣe àtiwọ́ lórí burúkú má ṣàǹfààní. Ó rí bó ṣe rí, aláyé bàjẹ́ ọkùnrin, òpònú àgbàlagbà. Wọ́n ní ó wá yẹnu, ìwọ náà wá yẹnu sọ́bẹ̀, ó wá yẹnu sọ̀rọ̀ tí ó kùn ẹ̀.
Gbogbo nǹkan tó sọ fún bàbá yẹn, gbogbo nǹkan tó jẹ́ ó máa ṣẹlẹ̀ sí ìṣẹ̀dá ẹ̀. Ìṣẹ̀dá ẹ̀ bẹ́ẹ̀ máa rìn mọ́ bẹ́ẹ̀ ni. Ìwọ lórí burúkú olórí. Àṣẹ dẹ̀ ti lálẹ́ yìí. Àṣẹ ó ti gùn ún. Bẹ́ẹ̀ ni gbogbo èpè tó ṣẹ́ fún bàbá yẹn, orí ẹ̀ ló mo lò ṣí ọkùnrin yìí. Ẹ̀yin aláìní ọ ń bú ọkùnrin ẹgbẹ́ yín. Ẹ̀yin náà dẹ̀ ń gbé ẹnu sókè. Ẹ̀ ń la ẹnu láti bú ọkùnrin ẹgbẹ́ yín. Ẹ̀ dẹ̀ ní tìjú. Ẹ̀ ní ìtìjú. Ah, shame on you people. You are a fool. Ẹ̀yin foolish idiot. Ẹ̀yin aláìní lónìí. Ẹ ti gbá wèrè. Ẹ máa lọ pọ̀ sí ẹ lọ máa dúpọ̀ ara yín kẹ́ máa pọ̀ sí wa. Ẹ máa ṣòfò dànù ni. Ẹ̀yin olórí burúkú olùṣì. Ojú òtì yín. Ọkùnrin ẹgbẹ́ yín ẹgbẹ́ yín ó gbé ọmọ tó bí nínú olóhùn wá justice. Ẹ̀yin olórí burúkú ní kò wá justice. Kí ló fẹ́ ṣe ju nǹkan tó ń ṣe yẹn lọ? Kí ló fẹ́ ṣe ju nǹkan tó ń ṣe yẹn lọ? Kò ní dá fún yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán yìí. Ẹ tiẹ̀ ní tìjú. Ọkùnrin ẹgbẹ́ yín mà ní bàbá yẹn. Ọkùnrin ẹgbẹ́ yín òun ni bàbá tá à ń sọ yìí. Ẹ̀yin olórí burúkú olóṣè wá jókòó. Ẹ máa sọ̀rọ̀. Ẹ máa bú bàbá yẹn pé bóyá máa ṣe lélẹ̀. Ẹ̀yin náà lọ pa tí yín jẹ nàkẹ́ ṣe tí yín ká mọ bóyá máa rí. Káwọ bẹ́ẹ̀ ṣe tí yín dẹ́bi gbígbá justice. Ẹ̀yin olórí burúkú olòṣì yìí. Ayé yín máa bàjẹ́ ní àtiwọ́ olórí burúkú fàwọ̀ra àjà. Gbogbo obìnrin tán ló ti dó tán. Olòṣì aṣẹ́wó. Aṣẹ́wó ọkùnrin. Ó rí bó ṣe rí, idiot. Àwọn èèyàn ń búyàn, ìwọ náà ń lanu, òun ṣépè fún yàn. Èpè yẹn máa bọ́ sí orí ẹ̀ àtiwọ́ àtọmọ àtìyàwó. Gbogbo yín pátá ló máa rọ̀ padà sí lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo èpè tẹ́ ẹ̀ ṣẹ́, òróró anointing ní lára bàbá yẹn. Ó máa dán sí ni, á máa dán parí ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ máa kẹ́kù ni, ẹ máa kẹ́kù. Ẹ̀yin olóṣìnú ìtì ẹ̀rùn mi lálẹ́ yìí, ẹ já wèrè ni. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní yìí. Ẹ̀yin aláyé po kúlùmùsù, aláìní tìjú ọkùnrin. Ẹ kó tiẹ̀ gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀ bẹ́tẹ̀ máa yẹmi sí bàbá yẹn lára, inú máa rùn mí pé tí ẹ̀ ní tìjú ni. Ṣé ya wèrè ní orí yín gbálẹ̀ ni? Ẹ ti ṣí èrè, ẹ̀yin olóṣì játijàti. Mo dúró ná, sister Comfy. Ẹ kalẹ́ hàn. Ẹ̀yin olóṣì, ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè. God bless you, ìyá mi. Ẹ̀yin gbogbo ìgbà. Ọlọ́run wà pẹ̀lú Ọlọ́run àdúró ẹni tó lásán.
Thank you.
Gbogbo nǹkan tó bá wọ́n pátápátá orí wọn ló máa lọ àti ọmọ wọn, òun olóṣì.
God bless you. Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you for the submission you gave. Ẹ orí bàbá yẹn ò ṣó mímọ nǹkan tó ṣe fóònù mi o. Ẹ rí tí mò ń jáde, tí mò ń wọlé, tí mò ń jáde. Mímọ nǹkan tó ń ṣe látẹ̀, mímọ nǹkan tó ṣe fóònù yẹn látẹ̀ nǹkan kò tẹ̀. Àwọn èyí tí mò ń fi sí kò tẹ̀ wọlé. Eléyìí gan tó wọlé ń sìn, mi ò mọ bẹ́lẹ̀ tẹ̀ ṣe wọlé. O kò lọ, kò ṣe, mi ò understand. Ẹ ó ti understand, ó ti yé yín, ẹ má bínú. Eléyìí tó wọlé gan mi ò mọ bó ṣe wọlé.
Ẹ mọ̀ bóyá òun ló bí Wùnmí ni. Ẹ mọ̀ pé bí Wùnmí ṣe fi bonnet tó fi cover ojú ẹ̀ nìyẹn nígbà tó ṣí ọyàn lẹ̀. Wùnmí ọlọ́yàn rọ̀rọ̀.
Nonsense.
Wùnmí ọlọ́yàn kò gbà.
CEO Abes, CEO Abes, are you there?
I'm here, I'm here, I'm here. I'm waiting. I'm here, I'm here. My turn. Good evening, everybody.
Okay. Good evening.
Good evening, panelists. How are you all doing? I come for Kelechi, Kelenchi, I be waiting that they call that idiot Sammy Jojo. Sammy Jojo, you said Papa Mohbad wear one akara. Say na the akara wey he wear, na burial akara na he wear. Say na one man wey kpai for una area. Na him get the akara, na him dey take bury. Sammy Jojo, you no know who die when they use the akara take bury. You don't know say na your first son, that your first pikin. Na e burial cloth be that na. Na Baba Mohbad dey wear, na they never do anniversary, na make Baba never change am. Na that your first pikin wey e kpai, na e burial cloth. So they never do anniversary for am, na make Baba never change am. Olori buruku. Samu Jojo, you were in E no gree quick born when e get belle. Una know say if people dey, if dem dey offend somebody, they no know who they offend. They go dey find who they offend, they go. You understand? They will be looking for who they offend. So he did not know who he offend. He was not looking for different, different places. It's not only in music, the music, this thing he apologized. So he also apologized in MFM platform. I have that one that you see apologize in MFM platform. Sammy Jojo, na Ogun na he go kill you. You say you get Baba girlfriend. You get the picture, you get the record, you get everybody say the friend person for inside the church. Na your mama, na your mother-in-law, na the friend. You no know. Na your mother-in-law, na Baba Mohbad the friend. If you no know. Na your mother-in-law, your wife, your daughter, your mama, your sister, na Baba the friend. Ogun ló máa pa ẹ́. Ṣọ́ṣọ̀ṣọ́, man wey dey do amebo. Amebo. Man wey dey do amebo, wey man dey do cho, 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 dey go. You no dey tire. Eh? Na video now, Lori Ebi say make you bring that day. You no bring video. Na another one you come talk now say your mother-in-law toto don finish. Your mother-in-law toto don finish. Your mother-in-law wey get HIV. Na Ogun go kill you, Samu Jojo, since you no wan remove am from this man waist. Wetin happen to Baba Mohbad, you go test am. Whether e sweet or whether e black or e dey bitter, or you go test am so that make you know whether e sweet or not. Sammy Jojo, Kenechi, the suya wey Hausa use remain. Na wetin happen to Aloba, na go happen to you. Since you say you no wan let that man drink water, make e draw cup. Na wetin happen to Aloba, na go visit you. You go test am, Sammy Jojo, you go test am. If your mother-in-law head dey inside that kpekus wey you say Papa Mohbad go do for inside church, you go talk am. If your mother-in-law head dey inside, your sister-in-law, if their head dey inside, you go tell me. So no be sleep you sleep with your woman wey take get belle. Eh? No be sleep you sleep with her. Make Ogun kpai you. Eh, Sammy Jojo? Make Ogun kpai you. You no go die better o. Crunchy Queen, the most ugliest woman in justice for Mohbad. The most cheapest woman. You wey dey pursue for Igbo land. Eh, Crunchy Queen? How much you donate for justice for Mohbad? You and your best friend wey dey back again, wey dey tomorrow. You and your best friend wey go say he wan go hang himself today, tomorrow he don resurrect. He na Jesus Christ? When una come through Olori Ebi platform, I think say una be better person. I come dey tell one of my girlfriend say, "Hey, oh, see one man wey say he wan come help us for justice for Mohbad. Oh, we go quick see justice." I no know say two of una na olori buruku. Na every day that one dey quench, na every day take dey resurrect. You wey be Amosun, Crushing Queen, you be Amosun, bitterness full all your body. The most ugliest woman in justice for Mohbad. You be cheapasin. You be outcast. All those Amosun wey dey pursue comot for village. If na lie, come debunk am say you no be Amosun. You no be people wey all those outcasts wey dey pursue comot for una village. Eh, Crushing Queen, na Baba Mohbad matter na e go kpai you o. Accountability woman. Accountability woman. See your face. E be like wetin God supposed to take do like eight extra eight people. Only you wan carry am. Only you wan carry eight people face. Very shapeless human being. Say you be lecturer. Which kind yeye lecturer you be? Which kind yeye lecturer? Who you dey lecture? Eh? Amosun. You be Amosun. Very ugly thing. Fat fool. See as e be. See the makeup wey see the makeup. The makeup wey Mama Tinubu no do. Even Buhari great great grandmother, they no dey do that leg. That leg still dey reign. That leg wey you dey put for eye still dey reign. Amosun. Na Papa Mohbad matter na e go kpai you. For boss man, eh? Continue. You say you wan scatter justice for Mohbad. If dem don ready, make dem tell you, make you scatter am. Ah, your generation, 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 14 generation, they will come and meet that message.
That message of you say you want to scatter justice for Mohbad. Yoruba people say, ṣé dandan ni make you kú síbẹ̀ ni? Ṣé dandan ni say you must do justice for Mohbad? The way people are now, that the way people are now franking your face, fighting up and down, dragging this man really shows that you people were not there for the man at the beginning. You were not there for the man because I don't know the kind of human being you people are. You are just going from his house to house to go and be asking about Papa Mohbad. You people are just going from one house to another. The man don't have peace because of you people. No, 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 will get peace. So you guys will never know peace because you people are not looking for justice at all. For you to be going from his house to his church to one day. Now one day they say monkey go go market, no go come back again. Una go blind. That day una go dey find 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 Papa Mohbad first. Una go blind. Okay, una dey find make he drop the garment. You no go drop that garment. If na there una plan for the way for that man, he will never drop that garment. People can say whatever you want to say. No be give a person belle una come dey talk again now. Na a church member. Na Sammy Jojo mother-in-law. Sammy Jojo, that your mother-in-law wey e get white, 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 white hair for kpekus. Na him Papa Mohbad dey date for inside e church. Na that your wife, na e dey date. Olori buruku. That your wife wey look like expired product.
CEO, CEO, wait. CEO, wait. CEO, wait.
I dey hear you, ma.
Bàbá 70, Adesina, mo ti invite yín, ẹ máa bọ̀ lókè. Mo ti invite yín, ẹ máa bọ̀ lókè. Bàbá Adesina, mo ní mo ti invite yín, ẹ máa bọ̀ lókè. Ẹ máa bọ̀ lókè. Nǹkan tẹ́ lọ sọ lọ́dọ̀ láti ẹ máa bẹ̀ wá sán bíbà. Ara tó ń ta yín yẹn tí ẹ lè fi justice sílẹ̀, bóyá wọ́n fi okùn so yín mọ́lẹ̀ ní ẹ wá, ẹ máa bọ̀ bíbẹ̀ ká wá ṣàlàyé. Bóyá bàbá Mohbad pè yín, akúṣẹ̀, bóyá ó pè yín, bóyá akúṣẹ̀ pè yín, olówó, bàbá olówó, bàbá olówó tó ń ṣílẹ̀kùn fọlọ́ṣì, ó yẹ wọlé, máa bọ̀ bíbà. Ṣé mo ti invite yín? Ẹ pick ẹ̀ náà, pick your call, ẹ wọlé wá. Ṣe bẹ́yìn lẹ́yìn ti lówó tán, ẹ̀yin ti lówó tán náà, ẹ máa bọ̀ lókè. Tí kì bá ń ṣe pé ẹni ibi ni yín.
Tí wọ́n bá ti lówó tó wà ní ẹrú fún bàbá ìyá.
tó ń pọnmọ́ rẹ léwẹ̀. Kí lẹ lé Kí lẹ lọ, ẹni sùúrù náà, kí lẹ lọ bá bàbá Mohbad lórí live ẹ̀ fún?
Wọ́n ní
Kí lẹ lọ béèrè question tẹ lọ béèrè yẹn fún? Kí ló dé tẹ lọ fi béèrè? Olówó tí ṣílẹ̀kùn fọlọ́ṣì, àwọn tó bá ilé ayé jẹ́ èló lẹ ní lọ́wọ́? How much do you have? Èló lẹ ní? Mò ń béèrè ní o. Ìwọ ń pẹ nìkan ní òkú akúṣẹ̀, olòṣì, akúṣẹ̀, akúṣẹ̀, ó máa kú ni. Ìwọ náà máa kú, ìwọ náà máa kú. Àdàbí tí akúṣẹ̀ bá yẹ sínú justice ọmọ ẹ̀, àdàbí tó bá ṣe ìwọ ló bí Mohbad, àdàbí tí akúṣẹ̀ bá pì ẹ́, aláyọjọ́ ọ̀ràn ni ẹ́, aláyọjọ́ ọ̀ràn. Èṣìṣẹ́ akúsọ́tọ̀ lọ́tí, ṣó pì ẹ́ ni? Ṣó pì ẹ́? Ìpàdé wo ló wà láàrin akúṣẹ̀ àti olówó? Olówó tí ṣílẹ̀kùn fọlọ́ṣì, olówó gbó, olówó tí fowó bà ìlú jẹ́. Ìpàdé wo lẹ ní? Chọ́chọ̀chọ́chọ́chọ́ orí péjì ẹ, ọmọ akúṣẹ̀ náà ló kórè péjì ẹ. Kí ló ń wá ká? Kí ló ń wá ká? Àgbàlagbà tó ń fi ewu orí tó fi ṣòṣì kiri. Òun fi at your age, at your age, Adesina, at your age, òun ya wèrè kiri ìgboro orí internet. Are you not ashamed of yourself? At 79, kí ló ń wá kiri? Kí ni nǹkan tó ń wá lórí internet? Kí ló ń wá ká? Kí ló ń wá káàkiri? Oh, are you not ashamed of yourself? Cover your face in shame. Cover your face in shame.
Mummy Comfy, wọ́n láwọn ọmọ ẹ̀ òun ló Disvirgin ẹ̀.
Cover your face. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹtẹ ẹni sùúrù. Cover your face in shame. Cover your face in shame. Orí òkú ọmọ akúṣẹ̀, ìwọ́dẹ̀ ó ṣàyà gbangba. You are a shameless being. You are a shameless being. Kí nìkan kí ló ń wá káàkiri? Aláyọjú hàn yẹn, àgbàlagbà tó ń ṣe lágbálágbá káàkiri, ṣó pì ẹ́ ni? Ṣó pè Adésínà? Wọ́n bí ẹ́ ni? Ṣó pè ẹ́? Ó lè create other content.
Ó lè create ẹ. Òkú ọmọ akúṣẹ̀, akúṣẹ̀, akúṣẹ̀. Òkú ọmọ akúṣẹ̀ yìí, òun ló fi create page ẹ. Òkú ọmọ akúṣẹ̀ ló ranjú mọ́, tó ranjú mọ́, tó ṣojú wòwòwòwò, tó ranjú káàkiri. Òkú ọmọ akúṣẹ̀ ni. Ṣọ́ akúṣẹ̀ pè é sọ̀rọ̀ ẹ̀? Ṣó pè é sọ̀rọ̀ ẹ̀? Má fi lọ̀ mí dá sí, má fi lọ̀ mí dá sí. Àwọn aláyé bàjẹ́, àwọn àgbà tí ò tólé, àwọn àgbà játijàti, àwọn àgbà òpònú, àwọn àgbà òṣì, àgbà òwúyàn. Ó yẹ kó fún ara ẹ lọ gbẹ́sàrí ara ẹ, kó lọ kó sínú ẹ, kó da yẹ̀pẹ̀ bóra ẹ ni, torí pé àgbà ẹ ò wùyàn. Ṣé akúṣẹ̀ pè ẹ́ sínú ẹjọ́ ẹ̀? Mò ń bí ẹni o. Ṣé akúṣẹ̀ pè ẹ́ sínú ẹjọ́ ẹ̀? Akúṣẹ̀ tọrọ owó lọ́wọ́ ẹ? Ẹ̀yin àgbà òṣìkà, ẹ̀yin àgbà játijàti tẹ máa ń jẹ́ káwọn tí ò lówó lọ́wọ́ kọ́ lọ mú sniper. Ṣé ó béèrè, ó pè ẹ́ sínú justice ọmọ ẹ̀? Ṣé akúṣẹ̀ pè ẹ́ sínú ọ̀rọ̀ ẹ̀? Mo bí ẹnì. Ìwọ wá sọ pé ìwọ àgbáwo ni ẹ o, àgbáwo nínú Èkó ni ẹ o. Ta ni ò mọbi tó ti wá? Àmọbi tó ti wá. Ẹ̀yin àgbà òṣì, àgbà játijàti. You cannot frustrate Baba Mohbad. You cannot. Ẹ pa para yín ni, wàá fọwọ́ ẹ gbẹ́sàrí ẹ̀, wàá kó sínú ẹ̀ ni, torí over age ẹ ló ń lò. Èmi máa jù ẹ lọ, má wulẹ̀ sọ kinní kan, máa jù ẹ lọ, torí ìwà burúkú ló wà lọ́wọ́ ìwọ tó ń yọ akúṣẹ̀, ó ń yọ akúṣẹ̀. Wàá fi ọwọ́ ẹ gbẹ́sàrí rẹ̀, wàá kó sínú ẹ̀, wàá da yẹ̀pẹ̀ bóra ẹ̀ ni, torí over time ẹ ló ń lò. Overtime ẹ rédèrèdè ló fi ń ya wèrè ni. Ó ń fi overtime ẹ, ó fi ń ya wèrè. Are you not ashamed? Kó rí ẹ pé ó yẹ kó o sọ pé ọmọ 32 ni ẹ, ọmọ 32 ló yẹ kó pè rẹ, torí over age ẹ, over time ẹ, òfin ṣòṣì, òfin ó fẹ́ fi ya wèrè ni. Fúnra rẹ ló yẹ kó lọ. Ó sọ fún bàbá Mohbad pé kó lọ kú. Ó ní kó lọ kú lẹ́nu tí àgbàlagbà. Ìwọ tó yẹ kó máa wàásù fáwọn ọmọ kéékèèké, tó yẹ kó máa wàásù, ìwọ tó yẹ kó máa wàásù fáwọn ọmọ kéékèèké, wọ́n wá lọ gbẹ́nu tiẹ̀ náà. Ta ló tẹnu ajá ìbọ̀gbẹ́? Ta ló tẹnu ajá ìbọ̀gbẹ́? Ó ti fi àgbà, ó ti fi wọ́lẹ̀, ó ti fi àgbà, ó ti fi wọ́lẹ̀. Tó bá bí ẹ pé kí ló wá débẹ̀, wá nípò wà lórí ẹ̀ ló burú, wá lórí ẹ̀ ló bàjẹ́, wá ló ti fàgbẹ́ wọ́lẹ̀ ni, wá ní tiẹ̀ ti bá, wá ló ti rúgí oyin ní Adésínà adúrú ẹ̀dùrànà. Ó dẹ̀ lánàá ẹgbàgbọ́ níwọ̀ ọmọ 79. Ta ló bí ẹ lẹ́jọ́? Who asked you? Ṣé o behave bí ọmọ 79? Mò ń bí ẹni. Ṣé o behave bí ọmọ 79? Tá a bá ní pé a máa dákẹ́ pé kinní kan pàpà síbẹ̀, ẹ sì máa jẹ́ kólúwẹ̀ sọ̀rọ̀ ni, ẹ sì máa jẹ́ kólúwẹ̀ sọ̀rọ̀. Are you not ashamed? Are you not ashamed of your you are a coward. Ó dọ́dọ̀ bàbá Mohbad ní the other time, ó ṣe bu níbẹ̀, ó yẹ kó bu níbẹ̀. Ṣojú òtí ẹ, ṣojú òtí ẹ. Kí ló lọ síbẹ̀ fún bàbá? Ó bí bàbá yẹn ní question, má yẹn dẹ̀ dá ẹ lóhùn. Ó jẹ́ ṣe bíi pé, ah, ok, ó ti, ah, ok, alright, mo ti gbọ́. Ó wá lọ sọ́dọ̀ Láti, ó wá lọ ń ṣépè. Èpè ẹ ò kúrò nínú ilé ẹ. Ó gbọ́ mi? Èpè ẹ ò kúrò nínú ilé ẹ. Adésínà, èpè ẹ ò kúrò nínú ilé ẹ. Ṣó ti yẹ? Wọ́n máa ṣe DNA yẹn, wọ́n á fi omi ṣan gbogbo yín lọ́wọ́. DNA tí gbogbo yín, mi ò rí ẹ kó jáde bí eléèrí. Mi ò rí máa yìí kó jáde bí eléèrí. Ó kàn máa ń post sórí Facebook ń tẹ sórí kíní TikTok ni, but torí DNA, ẹ wá ń ṣe lágbálágbá, ó wá mú ẹpọ̀n ẹ tí irun funfun ti gba gbogbo ẹ̀tọ́ yẹn, ó wá ń ṣe lágbálágbá káàkiri torí DNA. Ó máa ṣe DNA yẹn 13 ẹ, bàbá lákú bàbá ẹ kò lè stop ẹ. Gbàgbé ẹ sọ fún ẹ, gbogbo yín ẹ máa para yín last ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹ máa una go kpai una sef. Ẹ̀yin kíní òṣì, ẹ̀yin kíní játijàti rédèrèdè. Ṣé bàbá Mohbad pè ẹ́? Ṣé akúṣẹ̀ pè ẹ́ sínú òkú ọmọ ẹ̀? Ojú ẹ̀ fọ́, ojú ẹ̀ méjèèjì ó pomi tán, ó fọ́. Akúṣẹ̀ lélẹ́yìí o, kò léyìí ò sí category yìí o. Ò rí bàbá Mohbad pé kò sí category yín tẹ́lẹ̀. Ìwọ kíní kan játijàti, àgbàyà gbòṣàgbà òṣìkà, àgbàlagbà.
Àgbàlagbà tẹ wà lọ́jà, orí ọmọ tuntun wọ, ìwọ náà wá ṣe láńgbáláńgbá káàkiri. Má bọ̀, kó wọlé náà. Come in, wọlé náà. Wọn kìíní kan rán ọ̀ràn játijàti. Ṣó pì ẹ́ ni? Ṣó pì ẹ́? Did he call you? Ṣó pì ẹ́? Ó pì ẹ́? Wọ́n bí ẹ̀yìn akúmọ̀mójú dàgbà òṣìkà. Ṣó pè é sóko ọmọ ẹ̀? Wọ́n bí ẹ̀yìn. Ṣàkúṣà pì ẹ́? Ò rí àwọn ẹgbẹ́ ẹ, àwọn ẹgbẹ́ ẹ tí ò rí, ò rí àwọn tó lówó bíi ti tiẹ̀ tó ro òròpó lówó àgbó òfìfo àgbo. You are just an empty barrel. Ṣó lówó máa ń sọ̀rọ̀ ni? Ọ̀rọ̀ ẹnu ẹ náà máa fi mọ̀ pé olówó lọ́wọ́. Ọ̀rọ̀ ẹnu ẹ, ọ̀rọ̀ ẹnu ẹ náà máa fi mọ̀ pé olówó lọ́wọ́. Ìwọ kìíní kan, ìwọ kìíní kan játijàti, àgbà òṣìkà. Ṣàkúṣà pì ẹ́? Wọ́n bí ẹnì. Ṣàkúṣà pì ẹ́? Ṣó kọ lẹ́tà pì ẹ́? Kò mọ̀ pé akúṣẹ̀ lòun tó fi wá kọ lẹ́tà pì ẹ́ ni? Ṣé kò mọ̀ ni? Wo lóṣì burúkú yìí. Àwọn akúṣẹ̀ lásán lásán, akúṣẹ̀ ó dẹ̀ máa kú ní. Ìwọ ni wàá kú, wàá gbá kú, wàá gbá kú Joseph Alọ́ba kú, wàá gbá ikú Joseph Alọ́ba kú. Lọ kọ́ sílẹ̀, ó ti fẹnu kọ. Gbàgbé òṣì pé ọmọ ọmọ ìsàlẹ̀ kò ní ẹ o. Àǹso àǹso, ìwọ kìíní kan, àgbà àgbàyà, àgbà òṣì, àgbà tí ò tó lé lóṣì. Kí tẹ ní gbogbo òṣì yẹn ganan? Ṣé akúṣẹ̀ pì ẹ ni? Ṣé akúṣẹ̀ pì ẹ? Adésínà, mo tún ti invite ẹ, máa bọ̀. Adésínà, máa bọ̀ lókè. Tó o bá ti wá sókè, you are a coward, you are a coward. Coward ni ẹ, coward ẹ. Máa bọ̀ lókè, máa bọ̀. Máa bọ̀ lókè.
Power tap. Wọ́n ti fẹ́ máa
Máa bọ̀ lókè, máa bọ̀. You cannot just sit down there. You can't be a bench warmer on my page. Come here, come and talk. Ṣé wọ́n nìyẹn? Máa bọ̀ lókè, máa bọ̀ lókè. Ìwọ gangan, máa bọ̀ lókè. Come up here. Máa bọ̀ lókè. Adésínà, máa bọ̀, máa bọ̀. Tí akúṣẹ̀ bá pè ẹ́, òun ni kó wá sọ fún mi. Ṣé akúṣẹ̀ pè ẹ́? Ṣé máa bọ̀ lókè, kó wá sọ fún mi, kó wá fún mi ní bí bàbá Mohbad akúṣẹ̀ bó ṣe pè é. Ṣé bàbá Mohbad sọ fún ẹ pé òun lówó lọ́wọ́ ni? Ṣé o rí bàbá Mohbad ní gathering àwọn tó lówó nínú láàrin Èkó ni? Ṣé ó pè ẹ́ ni? Ṣé ó pè ẹ́ ni? Àbí bàbá Mohbad sọ pé òun gbé ní Amẹ́ríkà? Ó mọ àwọn ẹgbẹ́, ó mọ àwọn sàwáwù ẹ, ẹ̀yìn empty barrels. Báwo ni wọ́n náà ṣe tọ́jú ọmọ àwọn hit and run? Ṣé wọ́n lè tọ́jú ìyàwó? Ṣé o lè tọ́jú ọmọ? Mò ń bí ẹ̀yìn. Ṣé wọ́n náà, ṣé o lè tọ́jú ọmọ? Ṣé o lè tọ́jú ọmọ? Ẹ̀yin àgbà òṣìkà, àgbà játijàti. Báwo ni wọ́n náà ṣe tolé ẹ̀? Báwo ló ṣe tolé ẹ̀? Báwo ló ṣe tolé ẹ̀? Wo mí dáadáa, kò sí kankan tó máa ṣe mí. I'm covered by the blood of Jesus. No weapon fashioned against me shall prosper. Any tongue raised against me shall be condemned. You will be condemned in judgment. Lóṣì. Ṣé bàbá Mohbad pè é? Bàbá Mohbad ò rí pé òun ò ní òun pé ipe ẹni òun ò lówó lọ́wọ́. Ẹ́ aláyé bàjẹ́, ọkùnrin játijàti, rédèrèdè, olóṣì, olóṣì. Àwọn tó bá ti lè lé wọn náà máa sọ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Ọkùnrin ẹgbẹ́ yín, you cannot frustrate him torí kò tiẹ̀ gbọ́ yín. Bàbá Mohbad ò gbọ́ nǹkan tó sọ. Ó ti yẹ. Bàbá Mohbad ò gbọ́ nǹkan tó sọ. You are a coward. You are a fool, a coward. You are a coward. Àgbà àgbà òṣìkà, àgbà játijàti. Come up here, come up here. Má bọ̀ bí, má bọ̀ bí. Ó ṣorí burúkú kiri. Ṣébi tó ná pension ẹ sí nìyẹn? Mo ń bí ẹnì.
ẹ sí? Ah ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ as if Baba Mohbad invited you. He didn't invited you. I mean, he didn't invite you. You were not invited. The last time I checked, he didn't invite anybody. As a matter of fact, òkú ọmọ tálákà tó pè ní akúṣẹ̀, òkú ọmọ ẹ̀ ni wọ́n fi grow page ẹ̀. O ò ṣe kó owó ẹ̀ kó wá máa snap owó ẹ̀ sórí page ẹ̀. O ò ṣe máa ṣe fídíò owó ẹ̀ tó ní. Why don't you ó lọ ní owó, kó wá máa ṣe fídíò owó tó ní, kó máa ṣe sórí page ẹ̀ ká máa rí? Why is it that òkú ọmọ akúṣẹ̀ òun ni wọ́n wá ló wá gbé sórí page ẹ̀? Ṣó pè ẹ́ ni? Ṣó pè ẹ́, bàbá ẹlẹ́sẹ̀ntric? Ṣe ṣá lo oògùn yín ṣá? Ṣe rántí lo oògùn yín kẹ́ tó lọ sọ́dọ̀ láti ṣe lo oògùn yín? Ṣé kìí ṣe oògùn tó ní kẹ́ lò ní alẹ́ òun lẹ lọ lò láàárọ̀? Ṣé kò ń ṣò lẹ lọ lò láàárọ̀? Because ó máa ń ṣiṣẹ́ kíṣẹ́, ó máa ń ṣiṣẹ́ kíṣẹ́. Wọ́n kìíní kò ṣe olóṣì aláyé bàjẹ́. Ẹ tó bá gbé fọ́tò sí kò ṣe kìíní kan, wàá forí kèsù ewùrà. Nǹkan tó ń wá ní lẹ́yìn akọ iṣu, wàá rí lẹ́yìn kìíní kan. Ọ̀dàlẹ̀. Ṣọ́pì ẹ́. Even when you went his platform, why don't you tell him all this? Kí ló dé tó ṣe sọ gbogbo eléyìí fún? Kí ló dé tó ṣe sọ gbogbo eléyìí fún? Ó wá lọ sọ pé bàbá Mohbad máa kú. Lẹ́nu tiẹ̀, lẹ́nu tiẹ̀. Ṣé ìwọ ló dá bàbá Mohbad? Ìwọ ló dá Joseph Alọ́ba? Mò ń bí ẹni o, Adésínà Bàdà. Ṣé ìwọ ló dá bàbá Mohbad? Ṣé ìwọ ló dá? Ìwọ ló fún lẹ́mìí tó ń lò? Ṣé ìwọ ló fún lẹ́mìí tó fẹ́ gbà lẹ́nu ẹ̀? Ọlọ́run máa gba ẹ̀mí ẹnu ẹ̀. Ọlọ́run máa já ẹ̀mí ẹ̀ gbà. Ẹ̀mí ẹ̀ máa ó kúkú kú sí gífà náà. Ó ti scale through 70 years àbí ó ní 79 yẹn. Tó bá kú sí òkúkú ṣẹ́kú lẹ́yìn káwọn ọmọ ẹ̀ kan tẹ iv kémi wá kí wá jàkàrà ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá kú sí òṣẹ́kù náà. Ọlọ́run ti spare life ẹ̀. Ó ti over 70. Òun lo overtime ló ń lò. Ó wá ń fi overtime ẹ̀, ó wá fi ń ṣeré dèrèdè kiri orí social media. Bàbá ẹ̀, ó dẹ̀ lọ kú síbi táṣọ ẹ̀ wà. Yóò dẹ̀ lọ kú síbi táṣọ ẹ̀ wà wọ bàbá ẹ̀. Ẹ́ ṣé o fẹ́ tarúgbó gbọ́mọ sí ni? Ṣé o fẹ́ farúgbó ṣe?